Farahàn mi rí o. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìjẹ́rìí agbára nínú ayé mi ní gbogbo rẹ̀ àjọ oṣù kẹwàá. Oṣù kọkànlá tún ni o tún ti bẹ̀rẹ̀ pẹ̀lú agbára rẹ láti mọ tẹ̀síwájú pẹ̀lú mi nínú ìrìn àjò láti ṣe rere, láti rógò lọ́ba. Gba ọpẹ́ àti èmi àdó ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé ṣe èyí fún títóbi àtagbára rẹ àti tó fi fara hàn mí nígbà gbogbo ọjọ́ gbogbo, èyí tó fi jẹ́rìí wà láàyè nígbà gbogbo ọjọ́ gbogbo ní gbogbo rẹ̀ àjò oṣù kẹwàá àti gbogbo agbára tó fi jọ́ lọ́rọ̀ ni. Àní o tún mú mi jáde nínú rẹ̀ nípa agbára àti àṣẹ, ó tún mú mi bẹ̀rẹ̀ oṣù kọkànlá ní àtọ́fà àti gbogbo agbára rẹ nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, ìbùkún àti gbogbo àṣẹ àdọ́làdá láàrin rẹ. Bẹ́ẹ̀ ni àní oṣù mú mi tẹ̀síwájú pẹ̀lú agbára rẹ, nítorí pé wọ́n ti gba gbogbo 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 àkóso àní oṣù kọkànlá yìí àì láti lè mú mi ṣe rere nínú rẹ̀, èyí tó pé wọ́n sì bẹ̀rẹ̀ tẹ̀síwájú pẹ̀lú mi nínú rẹ̀ pẹ̀lú. Òṣìṣẹ́ bàbá, òṣìṣẹ́ ọmọ, òṣìṣẹ́ mímọ́ àtòbíṣọba, gba ọpẹ́. Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Èmi yìn Ọlọ́run alágbára fún títóbi àtagbára rẹ̀ àní fún ìjọba rẹ̀. Jésù Kristi, ìwọ tí gbogbo agbára àti yóò bẹ níkàáwọ́ rẹ̀, fún gbogbo agbára àti òtún bẹ níkàáwọ́ rẹ̀, ìtẹ́pẹ́ ìtutù gún wà láàrin wa. Ẹ̀mí mímọ́ òwò olùtọ́ tuntun ni àní agbẹnusọ gbogbo àní fún gún àtẹ̀ ìtutù gún wà láàrin wa, àní láti mọ jẹ́ agbára yẹn, àní ìṣẹ́ ẹ̀rọ kan láti mọ fi tóbi hàn nínú ayé nǹkan wa, àní láti fara hàn á jẹ́ agbára ṣiṣẹ́ lọ́ba láti yan lógo nínú pàṣẹ ìyẹn. Àní ọjọ́ mẹ́ta ìtọ́bẹ̀rẹ̀ oṣù yìí, ìtọ́bẹ̀rẹ̀ tuntun ní ògo, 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 ìyìn, ọlá àtọ́pẹ́ ní forúkọ rẹ bàbá ọbẹ̀ mi mẹ́ta kọ́ igba ọpẹ́ olú ẹgbà yìí títí àyìnbó ọmọ yìí àìlébẹ̀ ọ̀gbẹ́ yẹn fún àtúnfò tó pẹ́ ìgbàdúrà ẹ̀yìn tó máa gbàdúrà nígbà gbogbo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Àìsáyà orí 54, ẹsẹ̀ 6 dé 8 rẹ̀. Àìsáyà 54, ẹsẹ̀ 6 dé 8. Nítorí Olúwa ti pè ọ́ bí obìnrin tí a kọ̀ sílẹ̀, tí a sì bà nínú jẹ́, àti bí aya ìgbà èwe nígbà tí a ti kọ̀ ọ́, ni Ọlọ́run rẹ wí. Ní ìṣẹ́jú díẹ̀ ni mo ti kọ̀ ọ́ sílẹ̀, ṣùgbọ́n ní àánú ńlá ni èmi yóò kó ọ jọ. Ní sísan ìbínú ni èmi pa ojú mi mọ́ kúrò lára rẹ ní ìṣẹ́jú kan, ṣùgbọ́n oore àìnípẹ̀kun ni èmi yóò fi ṣàánú fún ọ, ní Olúwa olùràpadà rẹ wí. Olóòrò tá à ń gbé yẹ̀wò fún àwọn ìyẹn ọjọ́ mẹ́ta èyí tí ó bẹ̀rẹ̀ oṣù kọkànlá yìí. Olúwa Ọlọ́run olùràpadà mi, gbogbo ògo, ìyìn, ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ, ìwọ tí o mú mi wọ inú ògo tuntun, tó sì dá gbogbo ògo, gbogbo ìkólọ mi padà fún mi. Olúwa Ọlọ́run mi, gbogbo ògo àti ìyìn, ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ, ìwọ tí o mú mi wọnú ògo tuntun lọ, tó sì dá gbogbo ìkólọ mi padà fún mi. Ọlọ́run mú èmi àti ẹ wọnú ògo tuntun lọ, èyí tí ṣe oṣù kọkànlá èyí tí a wà nínú rẹ̀ yìí. Ọlọ́run bẹ̀rẹ̀ sí dá gbogbo tí ṣe ìkólọ ẹnì kọ̀ọ̀kan wá padà, bẹ̀rẹ̀ láti inú oṣù kọkànlá yìí wá, èyí tí ẹnikẹ́ni kò ní lè gbà sọnù mọ́. Èyí tí nítorí jẹ́ pé kí ni mo fi ń rọ̀ ọ́, mo fi ń bẹ̀ ọ́, mo fi ń ké kankan létí rẹ̀ wípé kí ni jẹ́ ká jọ jùmọ̀ yìn Ọlọ́run lógo yìí, ẹni tó ṣe kí ni tó mú ọ wọnú ògo tuntun lọ. Kò wá jẹ́ pé nínú ògo tuntun nìkan ló mú ọ wọ̀ lọ, àwọn ìkólọ ọjọ́ pípẹ́, gbogbo àwọn ògo ìgbàlè tá ti jí lọ nínú ayé rẹ, gbogbo àwọn ògo ìgbàlè tá ti jí lọ nínú ayé mi pátápátá ló tún bẹ̀rẹ̀ sí dá padà fún wa tèlè-tèlè, wọ́n dá ti ká padà fún tèlè-tèlè. Gbọ́n tó wí, ó ní àní nítorí Olúwa ti pè ọ́ bí obìnrin tí a kọ̀ sílẹ̀ nígbà èwe rẹ̀, wò bí ìbànújẹ́ rẹ̀ ó ṣe pọ̀ tó. Ó ní bẹ́ẹ̀ ni gbogbo àwọn ìlàkọjá tó ń là kọjá tẹ́lẹ̀, bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn ìlàkọjá tí mo ń là kọjá tẹ́lẹ̀, tó mọ̀ sọ wípé, tí mo sọ wípé Ọlọ́run, sẹ́mi ni mo jẹ́ mi ní Júdásì ni, àbí mi mo bá Júdásì lẹ̀dí àpòpọ̀ tí gbogbo wọn, àbí sẹ́mi ni mo kan Jésù má gbélébùú ni. Ọlọ́run jẹ́ kó yé èmi àti ẹ wípé kí ni òun ò pa mí tí òun ò pa òun tí òun ò pẹ́ nìkankan tì, ṣùgbọ́n òun kàn rẹya fún ìṣẹ́jú kan fàkókò kan ni, bí obìnrin tí a pa tì lọ́fà tó fi rí bẹ́ẹ̀, fún ìdí kan pàtàkì àti òmíràn, fún ògo àti lógo Ọlọ́run, àti pé kí ayé rẹ, kí ayé mi, kí ayé nìkankan wa Kó lè jẹ́ ayé tí ó kún fún ògo láíláí, ìtẹ́nikẹ́ni kò ní lè paná rẹ̀, àbí kò ní lè gbé pamọ́, àbí kò ní lè dáwọ́ bò, àbí kò ní lè bàjẹ́ mọ́. Lójú kọ́ tẹ̀síwájú sọ wípé kí ni ní ìṣẹ́jú díẹ̀ ni mo pa ni òun ti pa ojú rẹ̀, òun ti pa lòun ti kọ ẹnì kọ̀ọ̀kan wá sílẹ̀, ṣùgbọ́n ní àánú ńlá ni èmi ò kó ọjọ́. Ní àánú ńlá lòun ò kó mi jọ, ní àánú ńlá lòun náà kó ọjọ́. Lóòótọ́ ó ti pa mí tì, ó ti pa ó ti pẹ́ nìkankan wá sí ní ìṣẹ́jú kan. Èyí ni gbogbo àwọn ìwàhálà, ìdààmú àti fòró àti ìdojúkọ kọ̀ọ̀kan tẹ́nì kọ̀ọ̀kan wá ni. Ṣùgbọ́n ó ní lọ́wọ́lọ́wọ́ báyìí, bẹ̀rẹ̀ láti ní oṣù kọkànlá táwa rí lọ, ó ní ní àánú ńlá tó ga jùlọ, òun ó kó sí kíni, òun ó kó gbogbo àwọn àyànfẹ́ jọ. Kí ni ìtumọ̀ rẹ̀? Yẹ pé gbogbo rere tá a ti kó lọ nínú ayé mi lọ́jọ́ ti pẹ́ ni, gbogbo rere tá a ti jí lọ nínú ayé mi lọ́jọ́ ti pẹ́ ni, gbogbo àní ògo ni ètí àti gbẹ́sẹ̀ lọ́jọ́ ti pẹ́ ni, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti tá a ti gbẹ́sẹ̀ lọ́jọ́ ti pẹ́ ni, àní gbogbo tí ń ṣe ayé mi táwọn yẹn ti kọ̀ láti kó fún mi lọ́jọ́ ti pẹ́ ni pátápátá, Ọlọ́run bẹ́ẹ̀ kó wọn jọ fún mi, ó bẹ̀rẹ̀ sí gbàgbọ́ ẹ̀ padà fún mi. Bẹ́ẹ̀ náà ni ẹnì kọ̀ọ̀kan àyànfẹ́ gbọ́ ìròyìn ayọ̀ lákọ̀ọ́lẹ̀ léyìí. Kí ló tún lè jí ọ lọ́wọ́ láti yọ Ọlọ́run lógo pẹ̀lú ìròyìn ayọ̀ tọ́lọ̀ mú wá fún ọ? Owó tọ́lọ̀ ń kọ sí ọwọ́ lọ́tọ̀ ń kọ sí mi. Ó ní fọkànbalẹ̀, òun dé láti dá gbogbo ìkólọ rẹ padà pẹ̀lú àánú ńlá. Ọ̀gbọ́n ó ní àánú ńlá, àánú ńlá lòun tó fi kó ọjọ́ padà, lòun tó fi kó mi jọ padà. Àánú tó ń ṣògo lórí ìdájọ́. Ìtọ́lọ̀ ń sọ ní wípé kí ni kò yóò sí ẹ̀sùn àbí ẹ̀bi àbí ìdájọ́ kankan tátún lè ṣe fún mi àbí ṣe fún ọ láti sọ pé kí ni kí ìkójọ ìkólọ ọjọ́ pípẹ́ ní kọ́mọ̀sì tì ọ́ lọ́wọ́ mọ́. Gbogbo ẹ̀sùn yóò kó ká fi kàn mí, gbogbo ẹ̀sùn yóò ká fi kàn ọ́, asán ni wọ́n kàn dára láàmú lásán ni. Lẹ́yìn kí wọ́n tún kú, kí wọ́n parun, kí wọ́n ṣòfò dànù, kò sí nǹkan míì tí ó sì kí ni tí wọ́n lè ṣe mọ́ láti pé kí ni kí gbogbo ìkólọ mi kọ́ pa tèmi lọ́wọ́ tó pé Ọlọ́run fúnra rẹ̀ ló sọ pé kí ni òun ó padà kó mi jọ, òun ó padà kó ọ jọ. So fún díẹ̀ jẹ́ kára rẹ̀ kọ́ yá láti yin Ọlọ́run lógo. Ó ní ní sísan ìbínú ni èmi ti pa ojú mi mọ́ kúrò lára rẹ ní ìṣẹ́jú kan, ṣùgbọ́n oore àìnípẹ̀kun ni èmi yóò fi san, èmi yóò fi mú, èmi yóò fi ṣàánú fún ọ ní Olúwa olùràpadà rẹ wí. Òun pajú rẹ̀ mọ́ ní ìbínú rẹ̀ ní ìṣẹ́jú kan, ṣùgbọ́n ní kíni ní ẹ ní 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 sorry, ṣùgbọ́n ẹ ìṣẹ́jú kan, ṣùgbọ́n oore àìnípẹ̀kun, oore àìnípẹ̀kun ni èmi yóò fi ṣàánú fún ọ. Oore àìnípẹ̀kun, sọ ọmọ tó máa nípẹ̀kun láíláí ní sọ̀rọ̀ bá oore títí láíláí, oore tí kò lè tán, oore tẹ́ pé àjẹjẹ tán ni. Ìran ìran ìró tó ṣe fún Abraham dísìn àwọn ọmọ iṣẹ́ sì ń jẹ. Oore àìnípẹ̀kun, oore tí ò lè tán, oore tí kò lè tán pé yóò mọ̀ pọ̀ sí sáà ni olùwọ́n fi san fún ọ. Gbọ́ tó wá fi parí ẹ̀ ní òun Ọlọ́run olùràpadà rẹ wí. Kò sọ wípé kí ni ẹ bẹ́ẹ̀ ti pè ẹ ẹ Ọlọ́run ẹ ẹ ẹ olùmọ̀ràn rẹ, olùràpadà rẹ, ẹ̀ńtọ́ ra padà, ẹ̀ńtọ́ ra mi padà pẹ̀lú ìfẹ́ látọ̀gá tuntun bí ọjọ́ lẹ́gbẹ́ tí ò lójú wọn tó fi so èmi àti ẹ̀dọ́ ọmọ. Kí ló wá tún kù mi kú láti ṣe bí kò sí pé kí n mọ ìyẹn Ọlọ́run, kí n mọ jó, kí n mọ yọ̀, kí n sọmọdá gbogbo padà, kí n mọ jẹ́ kó di mímọ̀ fọlọ́ fún gbogbo èdè àti sátánà àtàwọn ìjọba òkun wípé kí ni lẹ́yìn Ọlọ́run kò sẹ́ni mìíràn tó tọ́ sí láti mọ yìí. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ìwọ náà, kò sí ohun tó kù ọkù ju pé kí ni kájọ kọ́ ọmọ fi ogun àti ìfọlọ́run pé lẹ́yìn Ọlọ́run kò sẹ́ni mìíràn láti mọ yìí fún ìdí èyí. Nítorí pé mo ní ìdájọ́ àti gbàgbọ́ wípé ó yí ọ yégéyégé, òtítọ́ àti òdodo ní ọ̀rọ̀ Ọlọ́run, kò sí irọ́ kankan nínú ọ̀rọ̀ rẹ̀. So jẹ́ ká jọ jí lójú oorun láti lógo. Èmi ti jí, ìwọ náà jí lójú oorun láti ká jọ jùmọ̀ yín Ọlọ́run lógo, láti gbéga, láti fọpẹ́ àtògo fún tayọ̀ tayọ̀ taráyá fún gbogbo oore wọ̀nyí tó ṣe, fún dídá padà tó bẹ̀ sí dá òwúrọ̀ padà padà, fún oore tó bẹ̀ ṣe inú ayé wa, fún ìdá padà tó bẹ̀ sí ayé mi àti ẹ padà láti mú àwọn ológo lọ. Bá ṣe ń ṣeré ní orúkọ Jésù Kristi, ògo ayé ẹnì kọ̀ọ̀kan wa ó búyọ, kò sínú ọkàn, ó tún támú oore tó ga tó lógo tuntun ó bẹ̀rẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ bá mi orúkọ bàbá mi tó ń jẹ́ èmi ni olórúkọ ńlá, èmi ni á. Ẹ bá mi orúkọ bàbá olórúkọ ńlá, èmi ni.
Ẹ bá mi orúkọ olùràpadà mi. Orúkọ ńlá èmi. Ẹ bá mi orúkọ Ọlọ́run aláàánú mi. Orúkọ èmi. Bàbá àgbà, orúkọ ńlá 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 ńlá. Lórí igi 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 igi, kábíyèsí, ọba tó lókè tó nílẹ̀ tó kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni láṣẹ. Ẹ bá mi orúkọ Jèhófà o. Orúkọ ńlá èmi ni. Ẹ bá mi orúkọ Elohi tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá èmi. Ẹ bá mi orúkọ Jèhófà Jírè o. Orúkọ ńlá èmi. Ẹ bá mi orúkọ El Shaddai tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá. Ẹ bá mi orúkọ olùràpadà mi. Olórúkọ ńlá èmi. Ayérayé, olórúkọ ńlá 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 ńlá. Òyígí yígí yígí yígí, kábíyèsí, ọba tó lókè tó nílẹ̀ tó kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni, má ṣe bẹ̀rù. Ọlọ́run bàbá lọ́lá, èmi máa ríṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run bàbá Jídé, èmi máa rọ́wọ́ iṣẹ́ rẹ̀ o. Ọlọ́run 1930. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yanu. Èmi táyé mímímí tọ́lọ́run ò jẹ́ kówó, ó yẹ ń jó fún bàbá. Ọlọ́run bàbá bàbá lọ́lá, òní máa ríṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run bàbá Jídé, èmi máa rọ́wọ́ iṣẹ́ rẹ̀. Ọlọ́run 1930. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yanu. Èmi táyé mímímí tọ́lọ́run ò jẹ́ owó, ó yẹ jó fún bàbá. Ọlọ́run bàbá lọ́lá o, èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Èyí tó fún mú mi rìnrìn àjò oṣù kìíní títí dóṣù kẹwàá, tó tún fún mi wọnú oṣù kọkànlá láyọ̀ o. Ọlọ́run bàbá Jídé, èmi máa rọ́wọ́ agbára rẹ̀. Èyí tó fi gbé mi ró láti bẹ̀rẹ̀ oṣù kìíní wá títí tó fi dé ìparí oṣù kẹwàá. Ó tún fi mú mi jáde nínú oṣù kẹwàá wọnú oṣù kọkànlá. Tògótògó, tẹ̀yẹ, tọ́lá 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 o. Ọlọ́run 1930. Ìgbà gbogbo ló ṣe ìyanu òjijì tó ga tó tayọ ọgbọ́n ìmọ̀ òye mi àti ènìyàn gbogbo lọ nínú ayé mi. Ìbí ìwọ ni kò jẹ́ kójú kó tì mí, káyé rí mi fi ṣẹlẹ́yà nígbà kọ̀ọ̀kan, nígbà gbogbo, níbi gbogbo. Ọlọ́run ayérayé o, èmi máa rọ́lá rẹ̀. Èmi mọ̀ rẹ́ táyé mi, tẹ́nìyàn mi, tí ẹbí mi, tará mi, tará àdúgbò mi, tí ìjọ mi, tí ó jẹ́ kí wó ijó ọpẹ́ mi, èyí mi mọ̀ rẹ́ o, gbọ́pẹ́ láyé mi bàbá rere ó ṣé Ọlọ́run bàbá lọ́lá o.
Èmi ríṣẹ́ ọwọ́ rẹ o.
Ọlọ́run bàbá
Bàbá Jídé o, èmi máa ọwọ́ iṣẹ́ rẹ.
lọ́wọ́ iṣẹ́ Ọlọ́run 1930.
Ọlọ́run 1930.
Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe
Ìyanu tó ga tó tóbi tó sanra tó fìgbọ̀n rìn dáyà òjò orí rẹ̀ tó fún bàbá. Ọlọ́run bàbá lọ́lá, oníṣẹ́ àrà, oníṣẹ́ ìyanu. Ìjó ọpẹ́ mi, ìyìn ọpẹ́ mi mọ̀ rẹ́ o. Fún ọwọ́ agbára rẹ, iye tí mo ń rí nígbà gbogbo lọ́jọ́ gbogbo nínú ìrìn àjò mi. Ayé mo kò sọ pé àwọn ò sọ mí dìdàkudà. Ọpẹ́lọpẹ́ ọwọ́ agbára rẹ, Ọlọ́run bàbá lọ́lá o, Ọlọ́run bàbá Jídé. Èmi yìn ọ́ fọwọ́ iṣẹ́ ìyanu, iṣẹ́ ìgbàlà tí mo ń rí lójoojúmọ́. Gbogbo ètò ẹ̀sìn ẹ̀gàn ẹlẹ́yà tí ọ̀tá ṣe fún mi, ìwọ lọ́ba tó ń dá mi láre. Gbogbo ibi tí wọ́n ti kóra wọn jọ níbi láti ṣèdájọ́ mi, láti fi mí sùn o. Ó ṣáájú mi débẹ̀, ó gbẹ́jọ́ mi rò, ó dá mi láre. Ìwọ lọ́lọ́run 1930. Kànmọ́ kóbó kíákíá ló ń ṣiṣẹ́ ìyanu. Èyí tó ń gbé mi lórí sókè tó yọ mí nígbà gbogbo nínú ewu ayé gbogbo. Ìgbà tí mo bá sọ wípé ó ti tán, mo ti sún kò gírí, ìwọ ń kó mi yọ pẹ̀lú ọwọ́ agbára rẹ. Ìwà ń jọ àwọn ènìyàn lójú nígbà gbogbo. Kòtò táwọn gbẹ́ sílẹ̀ tó yẹ kéèjì sínú rẹ̀ mọ̀dá o. Ṣebí orí rẹ̀ ni mo gbà kọjá, ta ló dé kòtò yẹn? Wọn kò mọ̀ wípé ìwọ Ọlọ́run ayérayé, Ọlọ́run 1930, ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n jẹ́rìí agbára rẹ̀. Èmi mọ̀ rẹ́ o, mọ̀ rírì rẹ bàbá. Èmi táyé mi sọ́tún mi sósì nígbà gbogbo. Ní wọ́n ní kí wọ́n, ṣùgbọ́n agbára rẹ mọ̀ ni o. Ni mo fi dúró tèmi kò wó o. Ni mo ṣe ní ó yẹ kí n jó kí n yọ̀ kí n máa fọpẹ́ fún ọ. Èmi kí n máa yìn ọ́ lógo lójú gbogbo àgbáyé. Ìjọ ọpẹ́ ìyìn ọpẹ́ mi mọ̀ rẹ́ o. Ọlọ́run ọba àgbà ní lágbàtàn. Gbọ́pẹ́ gbàyìn mi o. Ọlọ́run
Bàbá lọ́lá.
Bàbá lọ́lá o máa rí. Èmi rí iṣẹ́ ọwọ́ rẹ o. Bàbá Jídé o. Èmi rí o. Alágbára jùlọ. Ìyanu tó ga tó tóbi. Wọ́n mi o, wọ́n mi o. Ó yẹ ló fún bàbá. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Ọlọ́run ayérayé, èmi dúpẹ́ pé mo rí àánú gbà o. Àtóbi jùlọ. Èmi dúpẹ́ pé mo rí àánú gbà lọ́wọ́ àpáta ayérayé. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà lọ́wọ́ àpáta ayérayé. Ọlọ́run bàbá ọmọ ẹ̀mí mímọ́ mẹ́ta lọ́kan. Òní májẹ̀mú ayọ̀ tó borí gbogbo májẹ̀mú pátápátá. Ẹbí ìwọ Ọlọ́run mẹ́ta lọ́kan lọ́ba tó ní májẹ̀mú òdodo tí pa májẹ̀mú mọ́ tí kìí dá májẹ̀mú lábẹ́ bó ti wù kó rí. Ọpẹ́ mi mọ̀rẹ́ bàbá fún àánú tí mo rí gbà ó. Mo ṣe ń pariwo létí aráyé wípé mo dúpẹ́ pé mo rí àánú gbà ó. Èmi máa rírì rẹ ní mo ṣe yìn ọ́ pé mo rí àánú gbà lọ́wọ́ rẹ Ọlọ́run.
Mẹ́ta lọ́kan. Ó ṣé bàbá rere pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà lọ́wọ́ àpáta ayérayé. Èmi dúpẹ́, mo mọ rírì rẹ fún àánú tí mo rí gbà o. Ìbá mọ́ sí àánú rẹ ní o, Ọlọ́run àpáta ayérayé. Kí ni èmi ìbá ti ṣe? Kí ni èmi ìbá ti wí? Ọlọ́run àánú, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Èmi mọ rírì títóbi rẹ ni mo ṣe ń jó tí mo ń ṣe yọ̀ o. Èmi dúpẹ́ pé mo rí àánú gbà lọ́dọ̀ rẹ, tí ọ̀tá kò fi yọ mí, táwọn ìkà ènìyàn mo fi jàre mi rárá o. Mo dúpẹ́ pé mo rí àánú gbà lọ́dọ̀ rẹ, èyí tí ìwọ fi ṣe mí lógo tó fi ń yẹ mí sí nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Mo dúpẹ́ pé mo rí àánú gbà lọ́wọ́ àpáta ayérayé. Ògo, ìyìn, ọlá ní fún ọ, bàbá. Mo dúpẹ́. Mo dúpẹ́ tèmi, mo dúpẹ́ pé mo rí àánú. Èmi mọ rírì rẹ, mo dúpẹ́ pé mo rí àánú gbà lọ́wọ́ àpáta ayérayé. Ẹ̀mí mímọ́ o ṣé o. Ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́, mo yìn ọ́ o. Ẹ̀mí àwọn wòlíì. Ìbá mọ́ sí rẹ nínú ayé mi, kí èmi ìbá ṣe bí mímọ́ o. Ẹ̀mí mímọ́ o ṣé o. Ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o. Ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, èmi dúpẹ́ ṣé. Ẹ̀mí mímọ́ ẹ mọ̀ ṣé, èmi yìn ọ́ lógo. Ẹ̀mí mímọ́, mo gbé ọ ga, mo júbà rẹ. Ẹ̀mí mímọ́ ọmọ ṣọ́, ẹ̀mí àwọn wòlíì. Ọpẹ́lọpẹ́ rẹ láyé mi, ìbá ti dẹni àgbégbìn o, ẹ̀mí mímọ́. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára mi, èmi dúpẹ́. Ẹ̀mí mímọ́, mo yìn ọ́ o, mo kan sáárá sí ọ. Ẹ̀mí mímọ́, mo júbà rẹ, mo fìbà fún ọ. Ìwọ ló ń ṣe agbára mi, kì í ṣe mímọ̀ ṣe mi rárá. Ṣé àwọn ayérayé, ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára mi, ẹ̀mí dúpẹ́ ṣé. Ọlọ́run Ísírẹ́lì ẹ ṣé. Ẹ̀mí àwọn wòlíì, mojúbà rẹ. Ìwọ ló ń bá mi ṣe tó fi já sọpẹ́. Àpáta Ísírẹ́lì ẹ ṣé, ẹ ṣé bàbá, ẹ̀mí àwọn wòlíì, àjúbà rẹ. Ìwọ ló ń bá wa ṣe tó fi já sọpẹ́. Àpáta Ísírẹ́lì, ọpẹ́ mi mọ̀ rẹ́. Ẹ̀mí àwọn wòlíì, ìyìn ògo mọ̀ rẹ́ o. Ìwọ ló ń bá mi ṣe tó fi já sí ijó. Àpáta Ísírẹ́lì ẹ ṣé, ẹ ṣé Olúwa, ẹ̀mí àwọn wòlíì, àjúbà rẹ. Ìwọ ló bá ṣe tó fi dúpẹ́. Bó bá jẹ́ pé ènìyàn ní ẹkún ní ìbá já sí. Tó bá jẹ́ pé ènìyàn ní ọ̀fọ̀ ní ìbá já sí. Tó bá jẹ́ pé ènìyàn ní ìbànújẹ́ ńlá ni ò bá já sí. Tó bá jẹ́ pé ènìyàn ní ikú ni ò bá já sí. Ṣùgbọ́n ìwọ àpáta Ísírẹ́lì ló ń bá mi ṣe. Ìwọ ẹ̀mí àwọn wòlíì òtítọ́ ló bá mi ṣe. Èyí ló mú mi mọ̀ pé ìyìn ògo wà fún ọ. Ìwọ ló ń bá mi ṣe o tó fi já sẹ́rí rere. Ó ṣé bàbá.
Àpáta Ísírẹ́lì, ẹ ṣé.
Ẹ ṣé o,
ẹ̀mí àwọn wòlíì, mojúbà rẹ.
Mojúbà rẹ o, ìwọ ló
bá mi ṣe,
Àpáta Ísírẹ́lì, ọpẹ́ ìyìn ògo mímọ́ rẹ o. Ìgbà gbogbo, ọjọ́ gbogbo ni wọ́n kọ àkọsílẹ̀ ibi búburú nípa mi o. Ẹ̀jẹ̀ Jésù tí ń ṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ló fi pa gbogbo àkọsílẹ̀ yẹn rẹ́. Ó wá tún kọ ìròyìn rere ayọ̀ tó dára nípa mi o. Èyí ló ń dá mi láre, ló sọ mí dà ṣẹ́gun, ẹni ògo, ẹni ọlá nínú rẹ o. Ọpẹ́lọpẹ́ rẹ láyé mi, àpáta Ísírẹ́lì o. Ìwọ ló ń bá mi ṣe o, gbogbo ẹ̀mí àwọn wòlíì òtítọ́ o. Bí mo ṣe ń jó, tí mo ṣe ń yọ̀, tí mo ń fògo fún ọ. Ó ṣé bàbá àgbà, àgbàlagbà oyè, gbọpẹ́, gba ìyìn mi o. Ó ṣé bàbá.
Àpáta Ísírẹ́lì, ẹ ṣé.
Ẹ ṣé o.
Ẹ̀mí àwọn wòlíì, mojúbà rẹ.
Mojúbà rẹ o, ìwọ ló máa ń ṣe ìdúpẹ́. Ẹ̀yin ni bàbá, tó tó bàbá, ẹ̀yin ni bàbá, tó ju bàbá lọ.
Ẹ̀yin ni bàbá,
tó tó bàbá, bàbá ẹ̀yin ni bàbá, tó ju Ẹ̀yin nìkan ni bàbá ayérayé o, ọba tí kì í jáni kulẹ̀, bàbá tí kì í wọmọ rẹ̀ níran.
bàbá lọ. Ẹ̀yin ni bàbá,
Tó tó bàbá, bàbá ẹ̀yin ni bàbá, tó ju bàbá. Títóbi agbára yín lẹ fi hàn nígbà gbogbo gẹ́gẹ́ bí bàbá rere nínú ayé àwọn ọmọ yín o.
Ẹ̀yin ni bàbá,
Tó tó bàbá, bàbá ẹ̀yin ni bàbá, tó ju bàbá, ẹ̀yin ni bàbá tó dára jùlọ láyé lọ́run o, kò sẹ́lòmíràn lẹ́yìn rẹ o.
Ẹ̀yin ni bàbá, tó bàbá, ẹ̀yin ni bàbá, tó ju bàbá lọ.
Bàbá, Bàbá tó ga jùlọ, tó dára jùlọ, tí ń ṣìkẹ́ àwọn ọmọ rẹ̀, tó ń tọ́jú wọn tọ̀sán tòru.
Ẹ̀yin ni bàbá,
Bàbá, tó bàbá o, ẹ̀yin ni bàbá,
tó ju bàbá lọ.
Ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà, èmi yóò máa yìn ọ́ lógo. Bàbá mi yóò hàn. Ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà, èmi yóò máa yìn ọ́ lógo. Ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà, èmi yóò máa yìn ọ́ lógo. Olúwa, ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà, èmi yóò máa yìn ọ́ lógo. Ní àárọ̀ mi, ìwọ lèmi ó máa yìn. Ní ọ̀sán mi, ìwọ lèmi ó máa yìn. Ní ìrọ̀lẹ́ o, ìwọ lèmi ó máa yìn. Ní alẹ́ o, ìwọ lèmi ó máa yìn. Ní àárín òru, ìwọ lèmi ó máa yìn. Ní ìdájí o, ìwọ lèmi ó máa yìn. Nígbà tọ́jọ́ tún yọ o, ìwọ lèmi ó máa yìn. Ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà, ìwọ lèmi ó máa yìn lógo. Bàbá mi, Ọlọ́run mẹ́ta lọ́kan o, atóbi jùlọ, yìn lógo. Ní gbogbo ọ̀nà, ìgbà tó dùn, ìgbà tí ó korò, ìgbà tó kan, ìgbà tí ò kan rárá, ìgbà tó rọ̀ àti ìgbà tí ó le o, ìgbà tí mo rí jẹ àti ìgbà tí mi ò rí jẹ, ìgbà tí mo ráṣọ wọ̀ àti ìgbà tí mi ò rí wọ̀, ìgbà tí mo rí lé gbé àti ìgbà tí mi ò rí lé gbé o. Ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà, Ní gbogbo ọ̀nà èmi yóò máa yìn ọ́ lógo sáá. Ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà èmi yóò máa yìn ọ́ lógo. Ìwọ nìkan ni o, ògo ìyìn yẹ. Ìwọ nìkan ni o, ọpẹ́ ìyìn yẹ. Ṣebí ọ̀rọ̀ rẹ ni o, kí n ṣá ti mọ̀ yìn ọ́. Nípòkípò yòówù kémi lè bára mi. Nítorí wípé o, ìwọ kìkì ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni rárá o, lábẹ́ bó ti wù kó rí. Èyí rẹ Ọlọ́run o, ló ní ìwọ kì í fi fún o. Èrè gbígbẹ́ yòówù kó wù kó jẹ́ nítorí Ọlọ́run òwú ni ọ́ o. Ni mo ṣe ń tẹnu mọ́ ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà ìwọ lèmi ó mọ yìn lógo. Ó ṣé bàbá mi, Ọlọ́run mi, ayérayé o, gbogbo ọ̀nà ìwọ lèmi ọ́ lógo. Ní gbogbo ọ̀nà èmi yóò máa gbé ọ ga o, ipòkípò kí n lè wà. Èmi yóò máa fọpẹ́ fún ọ nínú ohunkóhun kémi lè bára mi o. Ìwọ lèmi ó máa yìn, kémi ó máa gbéga, torí tìrẹ lógo, tìrẹ nìyìn, tìrẹ lọ́lá o, tìrẹ ní ìgbéga. Ni mo ṣe ké létí aráyé nígbà gbogbo, ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà, èmi yóò máa yìn ọ́ lógo bàbá mi o, Ọlọ́run mi, alágbára, èmi yóò máa yìn ọ́ lógo. Gbogbo gbàyìn gbogbo tìrẹ níṣe, gbàyìn gbogbo, gbàyìn gbogbo Ọlọ́run tìrẹ níṣe, gbàyìn gbogbo, gbàyìn gbogbo Ọlọ́run tìrẹ níṣe, gbàyìn gbogbo, gbàyìn gbogbo Ọlọ́run tìrẹ níṣe, gbàyìn rẹ o bàbá tìrẹ níṣe, gbà gbogbo ògo Ọlọ́run tìrẹ níṣe, gbà gbogbo ìyìn pátá bàbá tìrẹ níṣe, gbà gbogbo ògo Ọlọ́run tìrẹ níṣe, gbàyìn gbogbo, gbàyìn gbogbo Ọlọ́run tìrẹ níṣe, gbàyìn gbogbo, gbàyìn gbogbo Ọlọ́run tìrẹ níṣe. Mo yóò gbàyìn gbogbo tí mo mú wá fún ọ bàbá. Èmi kò lẹ́lòmíràn tí mo lè fi fún àfiwọ́. Gbàyìn gbogbo ẹlẹ́dàá mi ò rí tí mo mú wá fún ọ. Lẹ́yìn rẹ̀ ò kò sẹ́ni kankan tí mo lè fi fún ọ. Gbàyìn gbogbo, gbàyìn gbogbo, gbàyìn gbogbo Ọlọ́run tìrẹ níṣe. Gbàyìn gbogbo, gbàyìn gbogbo, gbàyìn gbogbo Ọlọ́run tìrẹ níṣe. Kò tọ́ sí àjẹ́ rárá, kò tọ́ sí èmèrè, kò tọ́ sí aláwo, kò tọ́ sí oníṣègùn, kò tọ́ sí adáhunṣe, kò tọ́ sí Sátánì, kò tọ́ sí gbogbo ẹnìkà, kò tọ́ sí abínú ẹni o, kò tọ́ sí wòlíì rárá, kò tọ́ sí pásítọ̀, kò tọ́ sí pásítọ̀, kò tọ́ sí evangelist o, kò tọ́ sí àfáà, kò tọ́ sí ìmáàmù o, kò tọ́ sí aláwo, kò tọ́ sí oníṣègùn o, kò tọ́ sí bàbá àti màmá, kò tọ́ sí èmi gángan o, kò tọ́ sí ẹnikẹ́ni o, àbẹ̀rẹ̀ kankan rárá. Ìwọ lónìí o, ni mo ṣe mú wá fún ọ o, gba ìyìn gbogbo mi, gba ìyìn gbogbo Ọlọ́run tìrẹ ní ṣe ayérayé. Gba ìyìn gbogbo Ọlọ́run tìrẹ ní ṣe. Gba ìyìn gbogbo Ọlọ́run tìrẹ ní mò ń ṣe o. Gbà ó Ọlọ́run tìrẹ. Gbà gbogbo ògo ìyìn ọlá o, Ọlọ́run tìrẹ ní ṣe. Gbà ó ògo Ọlọ́run tìrẹ ní ṣe. Ìwọ nìkan lèmi yóò máa fi fún nígbà gbogbo nínú àjò ayé mi.
Ìwọ nìkan lèmi yóò mọ̀ fọpẹ́ fún o nígbà gbogbo, nítorí tìrẹ ní ṣe.
Báyìí
Gbogbo, báyìí gbogbo, Ọlọ́run tìrẹ ní ṣe. Sátánì ṣe lásán ni, èmi kò ní fìyìn kankan fún. Sátánì ṣe lásán ni, kò ní ògo kankan tó lè gbà lọ́dọ̀ mi. Ègún èpè májẹ̀mú ìran gbogbo, ègún ẹ̀jẹ̀ ìran gbogbo, wọ́n kàn dára wọn láàmú lásán ni o. Wọn kò ní ìyìn ògo kankan tí wọ́n lè gbà lọ́dọ̀ mi. Ọlọ́run, ìwọ nìkan ló mọ̀ ní ògo àti ìyìn mi lójoojúmọ́ nígbà gbogbo mo ṣe ń tẹnu mọ́. Gba gbogbo ògo àti ìyìn mi tí mo mú wá fún ọ o, nítorí pé tìrẹ nìkan ní ṣe bàbá. Bàbá o, ayérayé ní gbogbo, Ọlọ́run tìrẹ ní ṣe. Gbáyìí gbogbo, Ọlọ́run tìrẹ ní mò ń ṣe o.
Báyìí gbogbo,
Báyìí gbogbo, Ọlọ́run tìrẹ. Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mẹ́ta lọ́kan, tìrẹ ní gbogbo yìí ṣe.
Báyìí gbogbo,
Ọlọ́run tìrẹ ní agbára rẹ ò ló ń gbé mi ró nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Bàbá mi ò, ògo Ọlọ́run tìrẹ ní ṣe. Ìgbà mo bá wo wájú mi, Ọlọ́run, ìwọ nìkan lèmi ń rí. Ìgbà tí mo bá tún wẹ̀yìn mi, Ọlọ́run o, ìwọ ni mò ń rí. Àtọ̀tún àtòsì mi o, Ọlọ́run, ìwọ ló ń ṣe agbára mi. Ayérayé bàbá o, àníṣe ìgbà gbogbo tí mo bá wo wájú mi, ìwọ ni èmi ń rí. Kò sí ìgbà tí mo wẹ̀yìn mi tí mi ní rí ọ gẹ́gẹ́ bí alátìlẹ́yìn mi. Àtọ̀tún àtòsì mi o, ìwọ ló ń gbé mi ró. Bí mo ṣe pariwo kankan tí mo ké lálá létí gbogbo àgbáyé wípé ẹ ṣé Ọlọ́run mi o. Bẹ́ẹ̀nìyàn ti pọ̀ tó nínú ayé, ẹ rántí mi sí rere lójoojúmọ́. Ẹ ṣé, ẹ ṣé o, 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 ẹ ṣé o. Ènìyàn ti pọ̀ tó nínú ayé, ẹ rántí. Mo ní bàbá ìmọ̀ ṣe. Ayérayé mo mọ̀ yìn ọ́ lógo. Àtóbi jù mo gbé ọ ga. Nínú ayé ẹ rántí. Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo yìn ọ́ lógo. Alágbára jùlọ, atóbi jùlọ, ìyà ti pọ̀ tó nínú ayé. Òde májẹ̀mú titun, májẹ̀mú ayọ̀, èmi yìn ọ́. Ọ̀nà ìwọ lọ́lọ́run mi. Ìgbà gbogbo ló rántí mi sí rere, òfìgbà kọ̀ọ̀kan gbàgbé mi. Ìbà rẹ ni mo ṣe bàbá, ọmọ, ẹ̀mí mímọ́ o. Ọlọ́run mi o, ènìyàn ti pọ̀ tó nílé ayé, ẹ rántí mi. Bàbá àgbà, arúgbó ọjọ́, ẹlẹ́rù nìyí, ẹ ṣàdá ìmélòó yìí mímọ́ mímọ́ jùlọ, ènìyàn ti pọ̀ tó nílé ayé, ẹ rántí mi. Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, òǹkè Mo ń tẹnu mọ́ wípé ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, bẹ́ẹ̀nìyàn ti pọ̀ tó nílé ayé, ẹ rántí mi. Ìgbà mo bá wo wájú mi nígbà gbogbo, Ọlọ́run, ìwọ nìkan lèmi ń rí. Ìgbà tí mo bá tún wẹ̀yìn mi, ìwọ ló ń ṣe alátìlẹ́yìn mi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́ mẹ́ta lọ́kan àníṣẹ́, àtọ̀tún àtòsì mi o, ìwọ ló ń gbé mi ró. Ayérayé, gbọ́ ohun tí mò ń sọ. Ẹ̀rí ńlá lèyí tèmi jẹ́ níwájú rẹ àti ènìyàn gbogbo pátápátá. Ìgbà gbogbo tí mo bá wo wájú mi ṣẹ́, ìwọ nìkan ṣoṣo lèmi mọ̀ rí. Ìgbàkúgbà tí mo bá tún wẹ̀yìn mi, ìwọ nìkan ló ń ṣe alátìlẹ́yìn fún mi o. Àtọ̀tún àtòsì mi, ìwọ ló ń gbé mi ró. Èyí ló fariwo àti igbe mi lójoojúmọ́ níwájú rẹ létí gbogbo ènìyàn wípé wọ́n fẹ́ wọ́n kọ̀, èmi kò ní ṣaláì dà wọ́n láàmú, pariwo mi dí wọn létí pé ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, Ọlọ́run mi o. Bẹ́ẹ̀nìyàn ti pọ̀ tó nílé ayé, ẹ rántí mi sí rere lójoojúmọ́. Ẹ ṣé, ẹ mà ṣé o, Ọlọ́run mi o, ènìyàn ti pọ̀ tó nílé ayé. Ẹ ṣé Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́ o. Ọlọ́run mi o, ènìyàn ti pọ̀ tó nílé ayé, rántí mi. Ẹ fi ìyìn fún Olúwa nítorí pé ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró títí láé. Ẹ fi ìyìn fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró Òun ló gbà mí là nínú oṣù kìíní, òun ló gbà mí là nínú oṣù kejì, òun ló gbà mí là nínú oṣù kẹta.
títí láé.
Tilétilé mi ò ló tún ṣe mí lógo nínú oṣù kẹrin, oṣù karùn-ún o kò mọ̀ dáwọ́ dúró, oṣù kẹfà o ó ṣe mí lógo tó ga. Ẹ fi ìyìn fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró láéláé lórí ayé mi. Olúwa, nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró títí láé. Èmi mọ tèmi o, èmi kò mọ tìrẹ o. Òun lọ́ba tó fi àánú ṣe tèmi pátápátá. Ó ṣe tèmi láti pé kò ṣekú sí ibi kankan nínú oṣù keje. Ó tún dá mi láre, ó ṣe mí lógo tilétilé mi o, tiṣẹ́ tiṣẹ́ ránṣẹ́ nínú oṣù kẹjọ. Ó tún fagbára hàn oṣù kẹsàn-án. Ó tún dára ire o tó ga tó pọ̀ jù lọ, tẹ́nikẹ́ni ò lè rídìí. Oṣù kẹwàá, ó tún fara hàn o wípé òun sì wà láàyè síbẹ̀ o. Òun kò yí padà, òun kò sì ní yí padà. Àánú rẹ̀ ń fọ̀hún, yóò sì máa fọ̀hún títí. Ó mú mi jáde o, tilétilé mi o, láyọ̀ àtàlàáfíà kúrò nínú oṣù kẹwàá. Ó tún mú wa wọnú oṣù kọkànlá láyọ̀ o. Ó tún fàyè gbà wá láti lè yìn lógo. Agbára mọ̀ọ́kọ́ o, àánú rẹ̀ tó dúró Títí láéláé ní fún Olúwa, nítorí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró. Ọmọdé, àgbàlagbà, ọkùnrin àtobìnrin o, lórúkọ mi o, ẹ bá mi fi ìyìn fún Olúwa, nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró títí láé. Ẹ fi Olúwa, nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró títí láé. Ẹ parapọ̀ pátá pẹ̀lú mi o, ẹ̀yin gbìmọ̀ yín lọ́run, ẹ̀yin gbìmọ̀ yín láyé, ẹ̀yin gbìmọ̀ yín nísàlẹ̀ ilẹ̀, nínú omi o, nínú ohun gbogbo tọ́lọ́run dá pátápátá o. Àánú rẹ̀ tó dúró títí láé ló ṣe mí lógo, ló tún fi mú mi wà dòní, ló tún fi mú mi bẹ̀rẹ̀ oṣù yìí láyọ̀ o. Ó ti ya gbogbo oṣù yìí sí mímọ́ nítorí pé àánú rẹ̀ dúró títí láéláé. Ẹ fi ìyìn fún Olúwa rí oṣù, nítorí àánú rẹ̀ dúró títí láé. Òun ló ráyé mi padà kúrò lọ́wọ́ ègún, kúrò lọ́wọ́ èpè, kúrò lọ́wọ́ ìdààmú. Ó fàyè mi lógo, gbogbo ìkólọ mi pátápátá ní rere o, ló ti bẹ̀rẹ̀ sí dá padà fún mi nínú àánú rẹ̀. Ó mú mi wọnú ògo tuntun tèmi tilétilé mi o. Àánú rẹ̀ tó dúró títí láé ló ṣe èyí o. Ẹ gbogbo ayé, ẹ fìyìn fún Olúwa, nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró títí láé. Ẹ fi
Olúwa,
nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró títí láé. Olùfẹ́ ọkàn mi,
akọrin bá gbé ọ ga.
Olùfẹ́ ọkàn mi o.
Akọrin bá gbé ọ ga.
Sátánì fẹ́, Sátánì kọ̀, akọrin. Ọ̀tá fẹ́, ọ̀tá kọ̀ o. Ènìyàn fẹ́, ènìyàn kọ̀ o. Akọrin. Ojoojúmọ́ lèmi yóò máa jójó ayọ̀ fún ọ. Ijó ọpẹ́ mi nígbà gbogbo níwájú rẹ ni. Orin ọpẹ́ mi nígbà gbogbo sí ìwọ Ọlọ́run mi. Olùfẹ́ ọkàn mi o. Olóore mi nígbà gbogbo. Aláàánú mi nígbà gbogbo. Olùtùnú mi ní gbogbo ọ̀nà o. Olùrànlọ́wọ́ mi nígbà gbogbo. Nígbà tí mi kò lẹ́ni kankan. Ṣebí ìwọ lọlọ́run tó jẹ́ ní fún mi o. Kí ni mo máa jẹ yó tèmi ò ní lè yìn ọ́? Sátánì ti mófo lórí ayé mi o. Lórí iṣẹ́ ilé, iṣẹ́ ọ̀fẹ́ mi. Lórí aya àtàwọn ọmọ tó fún mi. Ó ti mófo, ó ti bẹ̀rẹ̀ ṣoṣo o. Ìfẹ́ rẹ̀ tó ga tó fi sọ mí dọmọ o. Òun ló sọ mí dá ṣẹ́gun lórí Sátánì o. Ègún, èpè, májẹ̀mú ìran gbogbo. Ogun ẹ̀jẹ̀ ìran gbogbo dasán lórí mi. Kò sí ọ̀kan nínú wọn tó lágbára lórí mi mọ́ o. Nítorí ìwọ Ọlọ́run ló sọ mí dọmọ. Nínú ìfẹ́ rẹ̀ tó ga tí kò láfiwé o. Jésù Kristi, ṣebí ìwọ ló fògo rẹ̀ sílẹ̀ sọ́run. Ó wá sáyé ẹ̀ṣẹ̀ yìí ní àgùntàn tó dára, tí í ṣe ìrúbọ tó dára jùlọ. Ẹ̀jẹ̀ rẹ̀ tó ta sílẹ̀ ní májẹ̀mú tuntun, èyí tó bà gbogbo májẹ̀mú ìgbàanì jẹ́, èyí tó gbé gbogbo tí ń ṣe májẹ̀mú ìgbàanì mì, èyí tó sọ mí dòmìnira kúrò lábẹ́ òfin ẹ̀ṣẹ̀. Ó yọ mí kúrò nínú gbogbo tí ń ṣe ègún. Ó yọ mí kúrò lọ́wọ́ gbogbo tí ń ṣe ogun èpè. Ó gbà mí pátápátá lọ́wọ́ gbogbo tí ń ṣogun ẹ̀jẹ̀. Olùfẹ́ ọkàn mi o. Lọ́sàn-án, láàárọ̀, lálẹ́ o, akọrin. Nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, akọrin.
Nínú ìrìnàjò mi gbogbo pátá. Bí mo sùn, bí mo jí o. Bí mo jókòó, bí mo dúró. Bí mo ṣubú, máa kọrin ọ́. Bí mo wà lórí àárẹ̀ o, máa kọrin olùfẹ́ ọkàn mi o. Jésù o, ìfẹ́ ọkàn mi, ìfẹ́ rẹ̀ sí mi kò máa láfiwé rárá o. O Jésù o, ìfẹ́ ọkàn mi, ìfẹ́ rẹ̀ sí mi, ó ga yéye, ó ga o. Ìfẹ́ ọkàn mi, ìfẹ́ rẹ̀ sí mi, kò láfiwé, kò láfiwé rárá, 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 rárá. Ìfẹ́ rẹ̀ sí mi, ó pọ̀. Jésù o, ìfẹ́ ọkàn mi, ìfẹ́ rẹ̀ sí mi, kò mọ̀ láfiwé rárá o. Jésù o, ìfẹ́ ọkàn mi, ìfẹ́ rẹ̀ sí mi, ó pọ̀ yéye, ó pọ̀ o. Ìfẹ́ ọkàn mi, ìfẹ́ rẹ̀ sí mi, kò láfiwé rárá o. Ìfẹ́ ọkàn mi, ìfẹ́ rẹ̀ sí mi, ó ga yéye. Ìwọ ni Olúwa, Jèhófà, ìwọ ni Olúwa, ọba àwọn ọba o. Ìwọ ni Olúwa, ìwọ ni Olúwa. Ìwọ ni Ọlọ́run ayérayé, agbani lágbàtàn, ìwọ ni Ọlọ́run ọba tó wà títí láé o. Ìwọ ni Olúwa. Àní ìwọ nìkan lọ́lọ́run aláàánú jùlọ o, tó ń ṣàṣepé ayọ̀ nínú ayé àwọn àyànfẹ́ o ṣé. Ìwọ ni Olúwa. Lẹ́yìn rẹ kò sẹ́lòmíràn mọ́ tó tó láti máa yìn ọpẹ́ ìyìn ògo mímọ́ rẹ o, ayérayé bàbá. Ẹ̀yin Olúwa. Gbogbo ògo ìyìn ọlá ni mo mú wá fún ọ, ọba akiri ṣoore aṣoore kiri, ọba títí láéláé, ó mà ṣe o. Bàbá àgbà ó ní Olúwa, ìwọ ni Ìwọ Ọlọ́run ògo tí kì í pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, tí kì í fìyìn rẹ fèrè gbígbẹ́, lèmi yìn lèmi júbà lọ́jọ́ gbogbo, gbọ́ pé báyìí mi ò. Ìwọ ni Olúwa, ìwọ ni Olúwa. Ojúbà rẹ o, mo kan sáárá sí ọ o, mo yíká sọ́tùn yíká sósì fún gbogbo oore rẹ nínú ayé mi lójoojúmọ́. Ó ṣé bàbá, ìwọ ni Olúwa, ìwọ ni Olúwa. Gbogbo tó ń bẹ láyé ló yin Olúwa lógo. Ohun gbogbo tọ́lọ́run dá pátápátá ló yin Olúwa lógo. Igi, igbó, ẹranko, ewé, ìkookò òkun pátá, wọ́n fìbà fún o. Oòrùn, òṣùpá, ìràwọ̀, wọn kò dẹ́kun àti máa fi títóbi rẹ̀ hàn. Èmi tó wá fi jọba lórí wọn, kí ló wá ṣe mí o? Tèmi ò ní yìn ọ́ lógo. Ògo, ìyìn, ọlá ló yẹ ọ́, Mèsáyà. Ògo, ìyìn, ọlá ló yẹ ọ́, Jèhófà. Gbọpẹ́ gbàyìn mi, ògo, ìyìn, ọlá ló yẹ ọ́, Jèhófà. Ògo, ìyìn, ọlá ló yẹ ọ́, Mèsáyà. Gbogbo tó ń bẹ láyé pátá ló fọpẹ́ ìyìn ògo fún ọ. Ohun gbogbo tó dá pátápátá ló ń fìyìn àtọpẹ́ ńlá fún ọ. Igi, ewéko, koríko pátápátá wọ́n fìyìn ọpẹ́ forúkọ rẹ. Òkun, ọ̀sà wọn kò sinmi láti máa kéde títóbi rẹ. Òrùn, òṣùpá, ìràwọ̀, gbogbo wọn wọ́n fi títóbi rẹ hàn o. Èmi tó fi jọba lórí wọn, kí ló wá fẹ́ ṣe mí? Àbíjẹ yó, àbí mu yó, tèmi kò ní yìn ọ́ lógo. Ni mo ṣe ń ké létí aráyé wípé ògo, ìyìn, ọlá ní fún ọ, Mẹ́sáyà. Ògo, ìyìn, ọlá ní fún ọ, Jèhófà. Ògo, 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 ìyìn, ọlá ní fún ọ, Mẹ́sáyà. Ògo, ìyìn, ọlá ní fún ọ, Jèhófà. Ògo, ìyìn, ọlá ní fún ọ, Mẹ́sáyà. Ògo, ìyìn, ọlá ní fún ọ, Jèhófà. Ògo, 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 ìyìn, ọlá ní fún ọ, Mẹ́sáyà. Ògo, ìyìn, ọlá ní fún ọ, Jèhófà. Ògo, ìyìn, ọlá ní fún ọ, Mẹ́sáyà. Ògo, ìyìn, ọlá ní fún ọ, Jèhófà. Ó ṣé bàbá. Ògo, ìyìn, ọlá ní fún ọ, Jèhófà. Ògo, ìyìn, ọlá ní fún ọ, Jèhófà. Ògo, ìyìn, ọlá o ní fún ọ, Mẹ́sáyà olùgbàlà aráyé. Ògo, ìyìn, ọlá ní fún ọ, Jèhófà Jírè o. Ògo, ìyìn, ọlá ní fún ọ, Mẹ́sáyà. Ògo, ìyìn, ọlá ní fún ọ, Jèhófà. Káwọ́ méjèèjì sókè, pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ, èyí tí ọ̀run ó fi lè ṣí pátápátá fún mi nípasẹ̀ ìyìn rẹ lẹ́nu mi nígbà gbogbo, ní àbẹ̀rẹ̀ láti inú ọdún lọ nínú ìrìn àjò oṣù kọkànlá yìí. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti ní ẹ̀mí mímọ́ mo béèrè, bàbá, gbé wọ̀ mí lódìdí. Èyí tẹ̀mí mímọ́ àti agbára mo béèrè ní àkóso, gbé wọ̀ mí lódìdí. Èyí tí ẹ pé ọ̀run ó fi lè ṣí pátápátá fún mi bẹ̀rẹ̀ láti àkókò lọ nípasẹ̀ ìyìn àtọpẹ́ mi níwájú rẹ, àní fún rere, fún ògo, àní fún gbogbo ìrìn àjò oṣù kọkànlá yìí, àní fún gbogbo ìrìn àjò tó kù tọ́dún parí, àní fún gbogbo ìrìn àjò ayé mi. Bàbá, agbára àti ẹ̀mí mímọ́ rẹ, ó yá gbé wọ̀ mí lódìdí. Agbára àti ẹ̀mí mímọ́ mo béèrè, gbé wọ̀ mí lódìdí. Agbára àti ẹ̀mí mímọ́ rẹ mo béèrè, gbé wọ̀ mí lódìdí. Olúwa, kọ́ mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ, àní tí ọ̀run ó fi lè ṣí pátápátá, àní fún ògo, fún ìlógo, àfún tí ìwà agbára, fún ìyanu ayọ̀, àní bẹ̀rẹ̀ láti òní lọ fún gbogbo ìrìn àjò oṣù yìí, àní fún gbogbo ìrìn àjò ọdún yìí, àní fún gbogbo ìrìn àjò ìgbà gbogbo. Olúwa, nípasẹ̀ ìyìn àti ọpẹ́ mi níwájú rẹ, bàbá, kún fún agbára, Olúwa, kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa, kún fún agbára rẹ, Olúwa, kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa, kún fún agbára, Olúwa, kún fún ẹ̀mí mímọ́ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. A fìdí rẹ̀ múlẹ̀, a kọ wípé nínú ìyìn lọ́lọ́run gbé. Ìyẹn pé nípasẹ̀ ìyìn Ọlọ́run ṣe ohun bẹbẹ ayọ̀ rárá, àrà rere lọ́pọ̀lọpọ̀. So ayọ̀ ńlá ni ó jẹ́ fún mi láti sọ wípé mo kí ọ kú oríire tó bá lè fi táyé pé o fi àyà tó dùn yìn Ọlọ́run gbogbo pẹ̀lú wa nínú ọjọ́ kìíní. So káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, àkọ́tún agbára ni mo béèrè fún, èyí jẹ́ pé ọ̀run ó fi lè ṣí pátápátá fún mi fún rere, fún ògo, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ pé ìdíwọ́ lóru àpadà bí wọ́n dá gbogbo kó lọ mi padà fún mi, ìwọ kó mi jọ padà.
Ọ̀yá, àní gbogbo tí ṣe ayé kọ́ bẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́, àní nípasẹ̀ ìyìn mi, àní níwájú rẹ̀ ní ọjọ́ tòní, àní pátápátá gbogbo kọ́ bẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àtìlẹ́yìn mi bẹ̀rẹ̀ mo bèrè fún agbówọ̀ lódìdí. Agbára àtìlẹ́yìn bẹ̀rẹ̀ mo fẹ́ agbówọ̀ mi ní àkọ́tún yà kọ́ mi fún agbára àtìlẹ́yìn mímọ́ rẹ ṣe. Ọ̀yá, àríjú tí àṣẹ àní gbogbo tí ṣe ọ̀run ògo ọ̀run ṣe wáyà kó ṣe fún mi sẹ́, àní nípasẹ̀ ìyìn àtọ́pẹ́ níwájú rẹ ṣe. Ìtọ́pẹ́ àní ọ̀rẹ́ sáré pé ìwọ ó kọ́ mi jọ pàbàtà nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti òrùfẹ́ rẹ àánú fún rẹ. Olúwa, gbogbo tí ṣe kọ́ lọ́jọ́ pé yakọ́ bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́ba yìí, àní gbogbo tí kọ́ lọ́jọ́ bẹ̀rẹ̀ tẹ̀mí lọ́ bàbá kọ́ mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ ṣe. Olúwa, kọ́ mi fún agbára àti ẹ̀mí àní ìyìn àti ọpẹ́ mi níwájú nígbà gbogbo gbogbo láti òní lọ. Àní kó ṣe gbogbo tí ṣe ọ̀run ògo ọ̀run gbogbo ọ̀run gbé ọ̀run ṣe nípa fún àgẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ gbogbo tí ṣe kọ́ lọ́jọ́ pàmì akọ́bẹ̀ tẹ̀mí lọ́ padà, àní gbogbo ṣe kọ́ lọ́jọ́ akọ́bẹ̀ sí wọ́n tẹ̀mí lọ́ padà, àní gbogbo ṣe tẹ̀mí akọ́bẹ̀ tẹ̀mí lọ́ padà. Olúwa, kún mi fún agbára, Olúwa, kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa, kún fún agbára, Olúwa, kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa, kún fún agbára, Olúwa, kún fún ẹ̀mí ìdẹ́ ìmọ̀ àtàgbà.
Agbára rẹ gbé wọ̀.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méje sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún nẹ́mìí mímọ́ àti agbára rẹ̀. Àní nípasẹ̀ ìyìn àti ọpẹ́ mi níwájú rẹ̀ nígbà gbogbo ọjọ́ lóòrèlóòrè, bẹ̀rẹ̀ láti òní lọ, ya ire ayọ̀ gbogbo kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ báyìí. Ire ayọ̀ gbogbo kó bẹ̀rẹ̀ sí wọ́n tọ̀ mí àní láti bí gbogbo wa ká bẹ̀rẹ̀ sí fún oríire wá mi láti mọ̀ fi lé mi lọ́wọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ mo bèrè fún agbówọ̀ mi lódìdí. Olúwa, kọ́ mi fún agbára, Olúwa, kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa, kún fún agbára, àyè kún fún ẹ̀mí mímọ́ rẹ̀ sẹ́ ní orúkọ Jésù Kristi. Àyè nípasẹ̀ ìyìn àti ọpẹ́ mi níwájú nígbà gbogbo lóòrèlóòrè, àyè bẹ̀rẹ̀ láti òní lọ ní orúkọ Jésù Kristi. Oríire ayọ̀ tó ga tóbi jọ, ọ̀yá kábẹ̀sì fi wá mi ní báyìí, àkábẹ̀sì kó lè mi lọ báyìí, àkábẹ̀sì fún oríire láti mi ṣe rere, àkábẹ̀sì fún oríire wọ́ mi láti mi ṣe rere, àkábẹ̀sì fún oríire wá mi rí sẹ́, àyàtọ̀ kó rere fún mi sẹ́, àyàtọ̀ kó àyè ní gbogbo ọ̀nà nígbà gbogbo lọ́jọ́ gbogbo láì wọ́n àkẹ́bẹ̀rẹ̀ sí ní gba ire ayọ̀, àkẹ́bẹ̀rẹ̀ sí gba ire ayọ̀, àkẹ́bẹ̀rẹ̀ sí ní gba ire ayọ̀, àkẹ́bẹ̀rẹ̀ sí gba ire ayọ̀. Àyè tí gbogbo agbára tó yà kọ́ mi fún onídàmí mímọ́ àti agbára rẹ ni. Àyà ẹ bọ́ béèrè fún àkọ́tún agbára tí lẹ́yìn mọ́ rẹ, ọ̀yà gbé wọ̀ mí lódìdí. Ọ̀yà kún fún agbára tí lẹ́yìn mọ́ àti Olúwa tí lẹ́yìn mímọ́ rẹ sẹ́, ọ̀yà kún fún àkọ́tún agbára tí lẹ́yìn mímọ́ rẹ. Àyè nípasẹ̀ ìyìn àti ọpẹ́ mi níwájú rẹ nígbà gbogbo lọ́jọ́ gbogbo ni. Àyè bẹ̀rẹ̀ láti ní orúkọ Jésù Kristi. Àní oríire ayọ̀ tó ká tó lóye àkẹ́bẹ̀rẹ̀ sí nígbà báyìí, ẹ̀yà kẹ́kẹ̀bẹ̀rẹ̀ sí nígbà oríire ayọ̀, àyè kó rẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí wọ̀jọba, àkẹ́bẹ̀rẹ̀ sí gba ire ayọ̀, àyè àti gbogbo àkẹ́bẹ̀rẹ̀ sí gba ire ayọ̀, àyè gbé ọbẹ̀ sí tẹ̀mí sẹ́, àyè kẹ́bẹ̀rẹ̀ sí gba ire ayọ̀, àyè àti gbogbo àkẹ́bẹ̀rẹ̀ sí gba ire ayọ̀ tí gbogbo agbára tó yọ bàbá kún fún ẹ̀mí mọ́. Olúwa, kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mọ́, Olúwa, kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, àkọ́tún agbára àti ẹ̀mọ́ rẹ̀ mo béèrè fún nínú rẹ̀, wá túbọ̀ sọ mí di àpáta ìdìgbòlù, iná àtàràjòlù nínú rẹ̀. Bí mo ṣe ń tẹ̀síwájú nínú ìrìnàjò ayé mi, ìtí ta tó tún jẹ́ ta tún ti bẹ̀rẹ̀ nínú oṣù tuntun mìíràn tí ń ṣe oṣù kọkànlá yìí, wá túbọ̀ sọ mí di àpáta ìdìgbòlù, iná àtàjòlù nínú rẹ̀, láti mọ kọlù, láti mọ lọ̀lúlú, láti mọ jóru tẹ́rútẹ́rú. Ìjẹ́ pé èké tó bá kọlù mí báyìí, amọ̀fọ̀tún gbogbo ti ṣe Sátánì àtàrí kiri, gbogbo ti ṣe ṣókùn àtàwọn ìka níbi agbègbè pátá. Olúwa, kọ́ mi fún náà mi àtàgbára rẹ̀ wá ju tí àtẹ̀wá lọ, wá túbọ̀ sọ mi di agbára àpáta àti iná àtàjòlù nínú rẹ̀ pátá àti àtẹ̀wá, láti mọ kọlù, láti mọ jóru tẹ́rú láì kò sí nǹkan kan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ìwọ Ọlọ́run àpáta ayérayé rẹ̀, àní mo béèrè fún àkọ́tún agbára tí èmi rẹ̀ gbé wọ̀ mí lódìdí. Ìwọ Ọlọ́run iná àtẹ̀rájọ́ ní orúkọ Jésù, ẹ̀kọ́ ọkùnrin fún agbára àti ẹ̀mí rẹ̀. Olúwa, àyíkọ́ ìsìnkú tẹ̀síwájú nínú àjọ mi, àyíká tó bèrè àjọ ọ̀rọ̀ tuntun mìíràn ni, àìní àjọ tuntun rẹ̀. Olúwa, àkọ́tún agbára tí ẹ̀mí ọ̀tún ni mo béèrè fún. Àkọ́tún agbára tí ẹ̀mí ọ̀tún mo béèrè fún. Àní ní ọ̀tún wá gbọ́ sọ mi di àpáta ti gbòòrò, èyí ní àtẹ̀rájọ́ nínú ẹ̀jọ̀ àti ẹ̀wà lọ, àì láti mọ kọlù, àì láti mọ lọ̀lọ́lọ́, àì láti mọ jọlọ pátá. Ìjẹ́ pé èké tó bá kọlù bẹ́ẹ̀, àní ká mọ fọ́ tuntun, àìní àìní àtúnṣe kankan. Gbogbo ti Sátánì àtàrí kérékéré, gbogbo tí ṣèjọba òkùnkùn, àìgbogbo tí agbára ibi àwọn ènìyàn ní búburú ni. Bàbá, àyà kún fún agbára, àyà kún fún ẹ̀mọ́ rẹ, àyà kún fún agbára, àyà kún fún ẹ̀mọ́ rẹ, àyà kún fún agbára, àyà kún fún ẹ̀mọ́ rẹ. Èyí náà mímí máa ta agbára rẹ mo bèrè fún agbára lódìdí. Èyí náà máa ta agbára mo bèrè fún agbára lódìdí. Èyí náà máa ta agbára rẹ ayé rẹ ní orúkọ Jésù gbé wọ̀ lódìdí. Ọ̀yá, àyè gbowó wá tí wàá sọ mi di àpáta ìdìbò ní àtàjọ ní àpáta àti wá lọ. Àyè kí wọ́n kí gbogbo kó tó bá kọlu àkọ́bọ̀ fún tuntun. Àyè gbogbo tí ṣe ìjọba òkun àti sáà àti kékeré, àyè kọ́ bẹ̀ ti kọlu, kọ́ bẹ̀ ti jìnnà, kọ́ bẹ̀ ti tó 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 fún láì múra kankan dání. Àyè kéde tó bá kọlu kọ́ bọ̀ fún tún láì dáṣu kankan. Olúwa ìtútẹ̀ tó láti sọ mi di àpáta ìdìbò lọ. Èyí ní àtàjọ nínú rẹ̀ láti sọ mi di àpáta ìdìbò, èyí ní àtàjọ nínú àpáta gbé òṣìṣẹ́
Nínú rẹ bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbọ́n tí Olúwa wí. Ó ní kíni? Ó ní ní ìṣe ẹ bí ẹ ti pè ó ní nítorí Olúwa ti pè ọ́ bí obìnrin tí a ti kọ̀ sílẹ̀. Yẹn pé nígbà kan Nínú àwọn ìlàkọjá tó làkọjá láti ọjọ́ pípẹ́ wá, ṣùgbọ́n bẹ̀rẹ̀ láti inú oṣù yìí lọ, ó ní gbogbo àwọn wàhálà ìdààmú tó làkọjá yẹn ó dópin. Ó wá sọ wípé kí ni ní ìṣẹ́jú díẹ̀ ni mo ti kọ̀ ọ́ sílẹ̀, ṣùgbọ́n ní àánú ńlá lèmi ò kó ọ jọ. Gbọ́, ní àánú ńlá lèmi ò kó ọ jọ lolúwa wí. Ó wá tún sọ nísàlẹ̀ wípé kí nínú ẹsẹ̀ kẹjọ, ní sísan ìbínú ni èmi ti pa ojú mi mọ́ kúrò lára rẹ ní ìṣẹ́jú kan, ṣùgbọ́n oore àìnípẹ̀kun ni èmi ó fi ṣàánú fún ọ. Olúwa olùràpadà rẹ wí. Ìbùkún àìnípẹ̀kun, oore àìnípẹ̀kun, òun ó kó ọ jọ number one. Ìbùkún àti oore àìnípẹ̀kun ni wọ́n á tún fi ṣàánú fún mi, ni wọ́n tún fi ṣàánú fún ọ. Ìtọ́ túmọ̀ sí pé ẹnikẹ́ni ò tún gbọ́dọ̀ yọ mí lẹ́nu mọ́, àbí nẹ́mọ́, àbí takò mi, àbí gbèsè lẹ́ẹ̀tọ́ mi mọ́. Tó bá yọ, tó bá sì yọ láti mọ̀ ìgbà lórúkọ ti tèmi, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún ní àkọ́tún. Ìjẹ́ pé ẹnikẹ́ni kò tún gbọ́dọ̀ yọ mí lẹ́nu àbí ní mi lára mọ́, àbí ohunkóhun kan tí ṣe tèmi yọ mí lẹ́nu, yọ lẹ́nu àbí ní lára mọ́. Èké tó bá dán wò sí ẹ̀kọ́ mọ́ bá lọ, kọ́ mi fún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ̀, túbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì láti ọ̀pá bàtà ju àti wá lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti ẹ̀mí rẹ̀ Olúwa gbé wọ̀ mí lódìdí. Àìní ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè gbé wọ̀ mí lódìdí. Olúwa, jẹ́ pé ẹnikẹ́ni kò tún gbọ́dọ̀ yọ mí lẹ́nu mọ́, ẹnikẹ́ni kò tún gbọ́dọ̀ ní mí lára mọ́, àbí ẹnikẹ́ni kò tún gbọ́dọ̀ yọ ohunkóhun kan tí ṣe tèmi lẹ́nu mọ́, àbí ní ohunkóhun kan tí ṣe tèmi lára mọ́. Àní orúkọ Jésù máa kọ́ mi fún agbára àti ẹ̀mí rẹ̀ nínú rẹ̀, á sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì láti ọ̀pá àti lọ, á sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì láti ọ̀pá àti lọ, sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì láti ọ̀pá àti lọ. Ìjẹ́ pé ẹnikẹ́ni tó bá tún dìde, ẹnikẹ́ni tó bá tún yọ dìde lẹ́nu àbí nira, àní fún ayé mi, àbí fún ohunkóhun kan tí ṣe tèmi, àbí fún ohunkóhun tí ṣe ilé mi àti lọ́run, àní kúkú, àní kọ́mọ kúkú òjijì, ikú gbọ́dọ̀ àkọ́mọlé wọn kúrò ayé, àní kú tọ́yá wọn kọ́mọ sí wọn kúrò ayé, àní kọ́mọ sí fọwọ́ síra rẹ̀, kọ́mọ sí parun nínú bàtẹ́ra rẹ̀. Olúwa kún mi fún agbára, kún fún ẹ̀mí rẹ̀, kún fún agbára rẹ̀, kún rẹ̀, sọ mí di ẹ̀rù ńlá àti jìnnà lọ́pàá àti wọn lọ, sọ mí di ẹ̀rù ńlá àti jìnnà lọ́pàá àti wọn lọ. Olúwa sọ mí di ẹ̀rù ńlá àti jìnnà lọ́pàá àti wọn lọ. Olúwa, àní ẹnikẹ́ni tó gbọdọ̀ sí láti yọ mí lẹ́nu mọ́, àbí ohunkóhun kan tí ṣe tèmi lẹ́nu mọ́, àbí ohunkóhun tí ṣe ilé àti àtọwọ́ àtọwọ́ mi lẹ́nu mọ́. Àìjẹ́ pé ike tó bá dán wò, àní pípa àní àmọ́ parun sí, àní pípa parun ọmọ ṣubú sínú àti dára rẹ̀, àti mọ̀ ṣubú wájà nípa ìmọ̀ àtàrà rẹ̀ sẹ́. Olúwa kún fún ẹ̀mí rẹ̀, sọ mí di ẹ̀rù ńlá àti jìnnà lọ́pàá àti wọn lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, kọ́ mi fún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ̀. Ìrìn àjò oṣù tuntun mìíràn tó ti bẹ̀rẹ̀ yìí o, oore ọ̀fẹ́ àtàánú rẹ ni, kì í ṣe mímọ̀ ṣàtàgbára mi. Ọ̀rọ̀ rẹ̀ sì ni pé ìwọ mú mi wọnú ògo tuntun lọ. Bẹ́ẹ̀ ni gbogbo ìkọlọ mi pátá ó bẹ̀rẹ̀ sí dá padà fún mi. Ó yá, gbogbo tí ṣe ògo mi, ìpè mi, ire ayé mi, ẹ̀tọ́ mi, ògo àwọn ọ̀ràn ìṣáájú ni, gbogbo tí ṣe lẹ́bi àti gbéṣẹ́ yá kọ́bẹ̀ ti di gbígbà fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ láì kó ẹyọ kan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, agbára àti náà mo béèrè fún ìwọ Ọlọ́run alágbára jùlọ láyé àtijọ́ tí kò sí agbára kan lẹ́yìn rẹ̀, ìwọ Ọlọ́run tí kò sí agbára kan lẹ́yìn rẹ̀, àní mo béèrè fún àkọ́tún agbára àti náà mímọ́ rẹ sẹ́, ó yá gbé wọ̀ mí lódìdí, kún fún agbára àti náà mímọ́ rẹ àkọ́tún sẹ́. Ètò ọ̀rọ̀ rẹ ni wípé kíni, àní oṣù tuntun ni, àní wọ́n mú wọnú ògo tuntun lọ, àní bẹ́ẹ̀ ni gbogbo tí ṣe àní kọ́ lọ ní kó jẹ́ pé ni ìwọ bẹ́ẹ̀ jágbe pa fún mi láì kó ọkọ̀ tó ṣe lè èyí tí mo ti tẹ́ mọ́ ọlá, àní kún fún agbára, kún fún ìmọ̀ rẹ sẹ́, ya ògo ayé mi, àní ìṣòro mi, àyẹ̀wò mi ṣe dá mi, àní ògo àwọn rẹ sẹ́jọ́ kúrò tí olóòtú rẹ sísọ wọn ògo mi ni, àní gbogbo títí àwọn ètò àti pé àti pé sọ̀rọ̀ pé ni tẹ́lẹ̀ tẹ́lẹ̀ akọ́bẹ̀ ti gbà fún wájà, àní kó sì máa jílò fún mi nínú ayọ̀, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀ àti ẹ̀mí gbogbo àti àti dẹ́ra nípa agbára àti àṣìlá ìmúlẹ̀ àkọ́dá ni. Olúwa, àní tẹ́lẹ̀ tẹ́lẹ̀ gbogbo àkọ́bẹ̀ ti gbà fún wájà tó gbogbo agbára tó fi jọ́ lọ́rùn rẹ̀, àní kó sì máa jílò fún nípa agbára àti àṣẹ rẹ̀, àní nínú ayọ̀, àlàáfíà àti ìtura àti ẹ̀mí gbogbo àti àlàáfíà ìtura rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, ńlá kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, àní ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún agbára wọn lódìdí, èyí dẹ́mi àti agbára mo fẹ́ agbára wọn lódìdí, èyí dẹ́mi mímọ́ àti agbára Olúwa gbé wọn lódìdí. Gbogbo tí ṣe ògo mi, èpè mi, èrè ayé mi, ẹ̀tọ́ mi, àṣírí wọn bá ta gbogbo, àní tẹ́lẹ̀ tẹ́lẹ̀ akọ́bẹ̀ ti gbà fún bàtà ní gbogbo ọ̀nà, àkọ́bẹ̀ ti gbà fún láti gbogbo wa, gbogbo iṣẹ́ tó bí akọ́bẹ̀ ti gbà fún bàtà láì kò sí mi kankan, àìkó sì mọ̀ jílò fún nínú ayọ̀, àlàáfíà tẹ̀mí wà títú àdéhà rẹ. Bàbá kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí rẹ, èyí dẹ́mi àti agbára mo fẹ́ gbé wọn lódìdí, ẹ̀yà gbogbo tí ògo mi kọ́bẹ̀ ti gbà fún bàtà láì kò sí mi kankan nípa agbára àti àṣẹ rẹ lóòótọ́ lọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ọ̀rọ̀ rẹ ni pé ìwọ kó mi jọ padà, ìbùkún àìnípẹ̀kun ni ó sì jẹ́ tèmi nínú àánú ńlá rẹ. Ẹ kọ́ mi fún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ. Ìkórè ayọ̀ tí ọ̀lẹ́gbẹ́ tí ò lódiwọ̀n, tí kò ní àkàwé, tí kò ní àfijọ́, ìtókù fọ́pọ̀lọpọ̀ ògo, ọlá, ohun rere gbogbo tó tayọ tí ọ̀lẹ́gbẹ́ tí ò lódiwọ̀n.
Èyí tí etí ọ̀gbọ́n rí, tí ojú òròrí, tẹnu òròrí, yá kí n bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn ní àìní tó ní àìsókun ní àìní àkùnrin àtìlẹ̀ tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Tó bẹ̀ jáyé kò ní sí láti gbàdé wípé amóye gba àwọn ènìyàn náà gba àwọn àníwọ̀n mọ̀ jàǹfààní nínú rẹ̀. Ayé tiwọn gangan yóò bẹ̀rẹ̀ sí yí padà sọ́dọ̀ Ọlọ́run alààyè ní gbogbo ọjọ́ ayé wọn. Ìjọba rẹ ọ̀run yà yóò sì mọ gbòòrò sí fún àwọn èrò mímọ́, ṣùgbọ́n ìjọba Sátánì yóò sì mọ parun sí lójoojúmọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti lẹ́mìí mímọ́ rẹ mo béèrè fún ayérayé. Bàbá, kún fún agbára àti lẹ́mìí rẹ ní ọ̀tún. Bàbá, kún fún lẹ́mìí mímọ́ rẹ. Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún lẹ́mìí mímọ́ rẹ. Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún lẹ́mìí mímọ́. Olúwa, kún fún agbára àti òkè wá mo béèrè fún bàbá ya gbé wọ̀ mí lójijì. Ọlọ́run ayérayé, ní orúkọ Jésù, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ wípé àníwọ̀ kó mi jọ padà àti wọ́n tó fi jọ́ lọ́rọ̀ ni, àní bẹ́ẹ̀ ni àní ìbùkún àìnípẹ̀kun ni àní ìwọ yóò dára fún mi sẹ́. Olúwa, tó pé ìwọ lọ́lọ́run àpàdé, bẹ́ẹ̀ ni ìwọ orí sẹ́. Èyí mo ṣe kí wọ́n àní kórè ayọ̀ àìlọ́pọ̀lọpọ̀, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó pọ̀lọpọ̀ ògo ọlá àti bàtà àti yàrá àti tóbi rẹ, èyí tó kọ̀dà kan, èyí tó kọ̀dà ẹgbẹ́ tó lọ lórúkọ Jésù, àti bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Àní ní àtúndà sí láti sẹ́kọ̀ọ́ tó bẹ̀ jáde kò ní sí láti gbà. Olúwa, àní kún fágbà tí ọmọdé, àní bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àní gbogbo ọ̀nà àti gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni, àní tó bẹ̀ jáde kò ní sí láti gbà. Olúwa, kún fágbára, na kún fún ẹ̀mọ́ rẹ. Olúwa, kún fágbára. Olúwa, kún fún ẹ̀mọ́ rẹ. Olúwa, kún fágbára. Olúwa, kún fún àní kórè ayọ̀, àní tó bẹ̀ jáde kò ní sí láti gbà, ìyá kò bẹ̀rẹ̀ sí ní kó wọn. Èyí tó pọ̀lọpọ̀ ìbùkún ògo láti wáyé tó pé àmọye gba àwọn ènìyàn náà gba àwọn ènìyàn, àní wọ́n jàǹfààní nínú rẹ̀, ayé wọn náà yóò sì mọ gba yípadà rẹ̀ láti mọ yípadà sí ọ. Àní ìjọba rẹ̀ yóò sì mọ kún fún ògo àti lógo rẹ̀, ayé ọmọ gbòòrò sí fún rere fún àwọn èrò mímọ́ ni. Ìjọba Sátánì yóò sì mọ parun lójoojúmọ́ ni. Olúwa, agbára àti ẹ̀mí rẹ̀ mo fi agbó wọn lóde ìkórè ayọ̀ àìlọ́pọ̀lọpọ̀ ayé kẹbẹ̀rẹ̀ sí lóko ayé ètò pọ̀lọpọ̀ ìbùkún rẹ̀ àgẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ ní orúkọ Jésù, akẹ́bẹ̀rẹ̀ sí gbòòrò sí bẹ̀rẹ̀ sí ọjọ́ gíga. Olúwa, àní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ tó fọ̀pọ̀ ìbùkún ògo láti àti gbígbà ṣe lógo rẹ̀ ni, èyí tí ọjọ́ òní tẹ́tí ọgbọ́n tẹ́ni òròrí ni. Olúwa, kẹbẹ̀rẹ̀ sí ní kó ògo tẹ́nikẹ́ni òròrí ní ọ̀rọ̀ mi, òròrí tẹ́nikẹ́ni ògbésẹ̀ ní ọ̀rọ̀ mi àti wọ́n bá tó fi jọ àkọ́bẹ̀ sí ti gbé ṣe fún ẹ, àkọ́bẹ̀ tí ló fi wá agbára tó fi jẹ́ Ọlọ́run. Olúwa, kún fágbára, ní akún fún ẹ̀gbọ́n rẹ̀. Olúwa, kún fágbára. Olúwa, kún fún ẹ̀gbọ́n rẹ̀. Àní ìkórè lọ́pọ̀lọpọ̀ àti àṣekú akẹ́bẹ̀rẹ̀ sí ní kó ní gbogbo náà tí wọ́n agbára tó fi jẹ́ Ọlọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ̀ẹ̀kan péré la gbàdúrà yìí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, tó bá jẹ́ pé kìkìdá tèmi nìkan bá ní àǹfààní ọba ti sí fún mi láti rí oṣù kọkànlá yìí bí mo ṣe rí láyọ̀ àtàlàfíà, ṣùgbọ́n nítorí pé agbára rẹ ni, bẹ́ẹ̀ náà tún ni agbára rẹ náà tún ni tí kò sẹ́ni kankan tó lè dí oṣù kọkànlá lọ́wọ́ láti farahàn. Nítorí díẹ̀ yìí, Ọlọ́run, agbára tó ṣe yìí tí kò fi sẹ́ni kankan tó lè dí oṣù kọkànlá lọ́wọ́ láti farahàn ni, ẹ yá fi ṣe tèmi náà. Fi ìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi, kó mi jọ padà gẹ́gẹ́ bí o ṣe wí. Ìbùkún àìnípẹ̀kun ni, ọ̀yá fìdí rẹ̀ múlẹ̀ nínú ayé mi lóòótọ́ gẹ́gẹ́ bí o ṣe wí ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni, kí n bẹ̀rẹ̀ sí ní fọ̀n fún rere. Iṣẹ́ nínú iṣẹ́ ọjọ́jọ́ mi, nínú iṣẹ́ ọ̀sẹ̀ mi gbogbo tí ṣe tẹ̀mọ́lá, àní kí n bẹ̀rẹ̀ sí fọ̀n fún rere, kí n bẹ̀rẹ̀ sí pọ̀ ní oríire pápátá. Ìnira kò tún gbọdọ̀ jẹ́ tèmi mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, àìtọ́ ẹgbẹ́ kìkìdá agbára ti tèmi ni kò bá ti ṣeéṣe fún mi láti rí oṣù kọkànlá, àìbá ṣe fún mi láti la oṣù kẹwàá já, àmọ́ agbára rẹ ni, títóbi rẹ ni, nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ ni. Ọlọ́run ayérayé, àìtọ́ pé agbára rẹ ni àti títóbi rẹ ni, èyí tí òbí sẹ́ni kẹ́ni, àní ènìyàn kẹ́yìn alágbára yóò kó òkò yẹ tó lè dí oṣù kọkànlá lọ́wọ́ àì láti fara hàn, tó lè mú tó lè gbó oṣù kẹwàá mú nípa kọ́ mọ̀ sí kọjá lọ. Ọlọ́run, ìjẹ́ díẹ̀ yìí ni mo ṣe ké o, gbogbo agbára tó fi ń jọ́ Ọlọ́run ni, èyí tẹ́nikẹ́ni ò fi lè dá ọjọ́ kan dúró, àbí dá oṣù kan dúró, àbí dí oṣù kan lọ́wọ́ láti fara hàn ni. Ọ̀yá, àìní o, gbogbo agbára lórí ayé mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, ọ̀yá kó mi jọ ní tòótọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, ọ̀yá fìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀ ní gẹ́gẹ́ bí oṣù nínú rẹ. Ọ̀yá, àìkó mi jọ láti fi gbogbo wa, gbogbo tí ṣe ayé mi lọ́kọ́ bẹ́ẹ̀ tẹ̀mí lọ́wọ́ ni, àì gbogbo tí ṣe tọ́ mi tọ́ wà káàkiri lọ́wọ́ àwọn èèyàn kọ́ bẹ́ẹ̀ sí wọ́n tọ̀ mí wá padà, àìkó ti gbà fún wa tèrè tèrè, àìkó ti gbà fún wa tèrè tèrè, àì gbogbo àwọn tí wọ́n ti gbẹ́sẹ̀ lọ́wọ́ àì ní tó wà fi ṣe wọn ní ìdànù, ìyá tó wà fi ṣe wọn ní ìdànù. Ẹ̀yà tèrè tèrè adá gbogbo ẹ̀tọ́ padà fún sẹ́yìn, ní àgbà ẹ̀tọ́ padà fún láti gbogbo ọlọ́wọ́ ẹ̀kẹ́ tó wà, ẹ̀yà gbogbo pé padà fún láti gbogbo tó àti orúkọ Jésù Kristi. Ayé mi akọ́bẹ̀ sí pọ̀ togotogo sẹ́, àìríṣẹ́ àṣọṣe ìjọba akọ́bẹ̀ sí pọ̀ togotogo, àìrí gbogbo ọ̀nà Olúwa bá ti bẹ ní ọ̀run, àìrí gbogbo àwọn olórí àwọn olórí ọ̀tá ìbílẹ̀ akọ́bẹ̀ sí kìnìún ara ẹ̀yà ìwà aláìrẹ́ bẹ̀ sí fi hàn, àìrántí ọ̀rọ̀ rẹ̀, àìrí wọ́n sọ wípé kí ni ìbùkún àìnípẹ̀kun ni, àìní ìwọ yọ̀ọ̀dà fún mi ẹ̀yà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, ẹ̀yà fìdí rẹ̀ múlẹ̀ ní ayé mi, ẹ̀yà ìbùkún àìnípẹ̀kun ni, ẹ̀yà kìnìún ti nígbà ní gbogbo ọ̀rọ̀ báyìí, ìbùkún àìnípẹ̀kun kọ́ bẹ̀ jẹ́ ti ní gbogbo ọ̀rọ̀ báyìí, àìní sọ̀rọ̀ ọjọ́ mi, àìní sọ̀rọ̀ sọ̀rọ̀ dáwọ́ ní gbogbo, àìní gbogbo nínú ẹ̀mí gbogbo ìṣẹ̀lẹ̀ ìbùkún àìnípẹ̀kun tó wí ni, àìkọ́ bẹ̀ sí jẹ́ tèmi báyìí, àìkọ́ bẹ̀ jẹ́ tèmi báyìí, àìkọ́ bẹ̀ jẹ́ tèmi báyìí, níbi gíga tó lògùn ya, Bẹ̀rẹ̀ sí pọ̀ níbẹ̀, àjọ ìpàdé àyè kọ́ sí gbàmí níbi gíga, àyè ojú ṣe kóró ìdá kò gbọ́dọ̀ jẹ́ tèmi mọ́, àyè wọ́n ìdá kò gbọ́dọ̀ jẹ́ tèmi mọ́, àyè òtúbọ̀ mọ́ jíjà jẹ̀bi àyè náà nípa àyè máa máa ń ṣe mọ́. Olúwa, àyè gbà tó lé akójọ máa bá tògótògó, àyè wọ̀ tó lé kó tó bá tògótògó, àyè wọ̀ ẹ̀kọ́ ìtọ́kọ́ ìfún tògótògó tó bá tó fi jọ́ lọ́rùn.
Agbára náà fi ń jẹ́ Ọlọ́run.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo oore ayọ̀ tó tún ti ṣe nínú ayé mi, fún ìkólọ mi ọjọ́ pẹ̀lú tí wọ́n tó bẹ̀rẹ̀ sí kójọ padà fún mi, fún bẹ́ẹ̀ ti pé ìbùkún àìnípẹ̀kun ni tí wọ́n ti sọ̀kalẹ̀ sínú ayé mi. Mo dá gbogbo àti mo sọ wípé ṣe nítorí pé ayé mi ò tún mọ ìdààmú àti kúrò àtúnṣe mọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ ti wí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ìwọ Ọlọ́run olùràpadà mi, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ nítorí pé ìwọ ni Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mẹ́ta nínú ọ̀kan. Olúwa, àní fún kójọ tí wọ́n bẹ̀rẹ̀ sí kó mi jọ padà, àìnípa gbígbà gbogbo tí ṣe kó láyé padà fún mi láì kò síbi kankan, àní tẹ̀lé tẹ̀lé gbogbo tí ṣe kó lọ pátá, àní wọ́n kójọ padà fún tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ìbùkún àìnípẹ̀kun ni àní wọ́n ti yọ̀dá fún pátápátá. Olúwa, mo sọ wípé ṣe èmi mọ̀ lóore o fún gbogbo àṣepá ìrere tí wọ́n tún ṣe ní ayé mi, àìnípa ẹsẹ̀ yẹn, àìní ọjọ́ mẹ́ta ìtọ́ bẹ̀rẹ̀ ní oṣù tòní, àìní ní oṣù kọkànlá yìí, òtó ní jọjọ́ àkọ́kọ́ rẹ̀ wá ọmọ ṣe o, ológojọ ọmọ ṣe o, ológojọ ọmọ sọ wípé ṣe, àìní fún ọwọ́ agbára rẹ̀ yìí tó fi mú ọ ní ògo tuntun padà lọ pátá, àìní fún gbogbo ìkójọ ọjọ́ ìkójọ tó pẹ̀ mí, àìní tí wọ́n tó kójọ padà fún mi sẹ́tì wá tó fi jẹ́ Ọlọ́run ni, àìní fún gbogbo ìbùkún àìnípẹ̀kun ni, àìní tí wọ́n yóò dá tó gbèsè ayé wọn pátá ni. Òṣìṣẹ́ Ọlọ́run ayérayé àtòbíṣe bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yẹ, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yẹ. Èyí tí mo tún ṣe tẹ́ mọ́ tí mo ṣe ké Olúwa, àìní síwájú tí a mọ̀ gba ògo lọ, àìní síwájú tí a mọ̀ gba ògo lọ, àìní síwájú tí a mọ̀ gba ìyìn lọ, àìní síwájú tí a mọ̀ gba ògo lọ, àìní síwájú tí a mọ̀ gba ìyìn lọ, àti mo jẹ́ àbòsí agbára rẹ, iná ẹ̀mí mímọ́, agbára àti àṣẹ àti àtijọba rẹ, àní àṣẹ rẹ ẹ̀pọ̀ sọ àìsí àti wà lọ, àní jújú gbogbo àwọn oṣù tó kọjá lọ nínú àjọ oṣù kọkànlá ìbẹ̀rẹ̀ àtòní lọ. Olúwa, àtúbọ̀ jẹ́ ìlàgbẹ́ ìgbésí agbára rẹ, àtúbọ̀ sọ àṣẹ àtàgbára kalẹ̀ bó ṣe kalẹ̀ lọ, àtúbọ̀ fi tóbi rẹ ọkàn bó ti fi hàn, àtúbọ̀ fi aṣọ àṣẹ rẹ kalẹ̀ bó ti àṣẹ rẹ, àní àtúbọ̀ rìn láì wọ́n bó ṣe rẹ lọ, àtúbọ̀ ọwọ́ tòmọ́tò, àtúbọ̀ fi tóbi rẹ ọkàn láì bó ṣe jẹ́ ká túbọ̀ rí ọwọ́ agbára tó wọ́n yàrá ìjọba ṣe rí ọ, àtúbọ̀ náwó agbára sílẹ̀ ìkọ́, àtúbọ̀ sọ ẹ̀rú láti mọ̀ sọ láti mọ̀ gbogbo ẹnìkan wa. Ògo ni fún ọgbà ẹgbẹ́ òtún ṣe iye òṣìṣẹ́ bàbá mi mọ́ ìyógó láti pẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run wa dára o, ó dára sí wa o, ó dára o, ó dára o, Ọlọ́run wa dára o, ó dára o, ó ṣẹ́gun fún wa, ó dára o, ó mú wa wọnú ògo tuntun lọ, ó dára o, gbogbo ìkọlù ayé ẹnì kọ̀ọ̀kan wa ló kójọ padà fún wa, ó dára o, ó mú wa wọnú ìbùkún àìnípẹ̀kun lọ o, ó dára o, ó ṣàṣepé ayọ̀ tuntun nínú ayé wa, ó dára o, ẹ jẹ́ ká jùmọ̀ yìn bàbá yẹn lógo. Ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run wa dára o. Ògo ni f'Olúwa lókè ọ̀run tó gbé dídára rẹ̀ sí èmi àti ẹ àìní kankan wa kò sí lákàwé, kò sí ròyìn tán, bẹ́ẹ̀ ni àkàkà tán ni pẹ̀lú. So fún ìdí èyí, síwájú àti síwájú, jẹ́ ká jọ jùmọ̀ yìn Ọlọ́run lógo fún títóbi àtàgbára rẹ̀. Wo Ọlọ́run tí mú mi wọnú ògo tuntun lọ, ó ti mú ọ náà wọnú ògo tuntun lọ. Ẹni tí ó mú ọ jáde, tó mú mi jáde nínú ẹ̀ kò sí mọ́. Ẹni bá fẹ́ dán wò, á bá kú. Ẹni tó bá fẹ́ dán wò, á di ohun ìjẹ fún ilẹ̀ jẹ. Ẹni tó bá fẹ́ dán wò, á jẹ ní ègbé lójijì. Ẹni tó bá fẹ́ dán wò, àní wọ́n wá, wọ́n sì ní rí mọ́. Ẹni tó bá fẹ́ dán wò, iṣẹ́ máa gbá òkun jọ lọ́lọ́run gbélé lọ́wọ́.
Àmín Jésù.
Ìdí ó ṣe títí èkú ní gbogbo ojú ayé rẹ̀ tó kù. So fún ìdí èyí, fọkànbalẹ̀, jẹ́ ká jọ túbọ̀ mọ iyọ̀, ká túbọ̀ mọ iyọ̀ Ọlọ́run lógo fún tí bàtà agbára nínú ayé rẹ̀. Mọ rírì tó tóbi rẹ̀ nínú ayé rẹ̀, nítorí pé ó sọ̀rọ̀, kò sì sọ pé òun ò sọ. Dandan ni yóò ṣe kí ni o, yóò mú wá sí ìmúṣẹ. Ó lóun ó kó omi jọ, ó lóun ó kó ọ jọ. Kí ni tó ń bọ̀ lẹ́rù? Kò sí ìbẹ̀rù kankan mọ́ fún ọ. Wo, ó ní ìbùkún àìnípẹ̀kun ní ti tèmi, ní ti tiẹ̀, ní ti gbogbo àwa àyànfẹ́. Níwọ̀n bá tó ti gba Kristi lọ́wọ́ tó sì ń rìn nínú ìfẹ́ Ọlọ́run alààyè, gbàgbé lórí rẹ̀. Kò sí ẹnikẹ́ni tó lè sọ pé kó má dára fún ọ mọ́. Gbogbo àwọn ètò ìrọ̀jọ́ ti pẹ́ nìyẹn, Ọlọ́run ti bẹ̀rẹ̀ dá padà fún ọ. Jẹ́ ká jọ jùmọ̀ yìn Ọlọ́run lógo. Bá ti jọ yìn yẹn ní orúkọ Jésù Kristi, ẹ̀rí ayé wa yóò tún mọ gbòòrò sí ju àti wá lọ. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mo kí wa káàbọ̀ sínú oṣù kọkànlá. Èyí ni ọjọ́ kìíní nínú rẹ̀ ní orúkọ Jésù, oṣù yìí á mọ̀ sí rere.
Àmín.
Ìyẹn ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù, òun náà ni o, ọjọ́ kìíní nìyẹn. Èèmọ̀ bò ló ti fi ìtara yìí tó, ṣùgbọ́n mọ́ gbà pé ó tún kù ọjọ́ 2, ọ̀la àti ọ̀túnla. So Jẹ́ ká tún jọ múra láti yìn lógo lọ́la ju bá ṣe yìn lónìí lọ. Jẹ́ kí gbogbo tí ń bẹ ní àgọ́ ara, gẹ́gẹ́ bí wọ́n sì mọ́ sọ ní gbogbo gbà, fún wa láàyè, jẹ́ kí wọ́n ráyè láti yin Ọlọ́run lógo ju bí wọ́n gẹ́gẹ́ ṣe lérò lọ. Nítorí pé kí ni? Ọlọ́run òun ló ṣe bẹbẹ nínú ayé mi, òun ló ṣe bẹbẹ nínú ayé rẹ, òun ló ṣe bẹbẹ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, tí ogun ayé ò fi lè gbé ẹnìkọ̀ọ̀kan wa mì, tí àyè fi ń gbà wá nígbà gbogbo láti mọ lẹ́nu ọpẹ́ àti ẹnu yìí lójoojúmọ́, tí ayọ̀ tara fi ń yá gangan láti mọ lẹ́rìí ayọ̀ lójoojúmọ́. So Ọlọ́run ó sì ń tẹ̀síwájú láti mọ dágbére ayọ̀, bẹ́ẹ̀ ni kò dáwọ́ wo oṣù kọkànlá yìí ó ti yà sí mímọ́, gbogbo bí tí ń bẹ̀rẹ̀ rẹ̀ ó ti rà padà pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni. So fún ìdí èyí, jẹ́ ká jọ parapọ̀ láti fi ayọ̀ ńlá àti inú dídùn àti ìgbàgbọ́ tó ga tí ọ̀lẹ́gbẹ́ tó lè mọ̀ ká fi yìn ní ọ̀la padà, ká tó fi yìn ní ọ̀túnla padà, ìdí ìsìn àwọn ọjọ́ mẹ́ta tí ó bẹ̀rẹ̀ oṣù yìí bá sì ṣe ń ṣeré ní orúkọ Jésù Kristi. Òkú ayé mi àti ẹ tuntun tuntun yóò mọ fọ̀ nígbà gbogbo, yóò sì mọ fọ̀ ní ọ̀tún nígbà gbogbo ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Nígbà tí ògo rẹ ń fọ̀, tọ́lọ̀ ń kó ìkólọ rẹ padà jọ fún ọ, tọ́lọ̀ ń mú ọ ní ìbùkún àìnípẹ̀kun lọ, má yọ àyọ̀jù, má wo àwòkọ́ṣe lára Nóà o. Nígbà tọ́lọ̀ ń ṣiṣẹ́ ológo tó dá láre tán, kó tó kó nú ọkọ̀, tílẹ̀ gbẹ tán, tọ́lọ́run fẹ́ mọ yọ̀ níwájú Ọlọ́run, ó yọ̀ títí ó tó padà lọ ṣẹ̀ níwájú Ọlọ́run nípa jíjẹ èso wáìnì títí ó sì yó títí ó sì bọ́ra rẹ̀ sí hòhò. Nígbà tí Ọlọ́run mú ìkólọ rẹ padà tó bùkún ọ, wọ́n ní mọ̀ sí kíni, mọ́ yọ àyọ̀jù, máa kíyèsára rẹ nínú ayọ̀ tó ń yọ̀, máa kíyèsára rẹ nínú gbádùn tó lọ́n fi ọ sí, kí Sátánì àtijọba ọkọ̀ àtàwọn ègún àti èpè àtàwọn ẹni bí ni kí wọ́n bá ti mú ọkùnrin ìjọba Ọlọ́run, kí wọ́n bá ti mú ọ síwáwù níwájú Ọlọ́run. Nítorí pé kíni? Ìjọba ọ̀run lèrè onígbàgbọ́. Ayé yìí fún ìgbà díẹ̀ ni, ṣùgbọ́n ìjọba ọ̀run òun gangan nílé wa. Àwa náà jà nínú ayé ni, àrìn wá sí fàájì nínú ayé ni. Ló jẹ́ kí Jésù sọ wípé kíni, à ń bẹ nínú ayé, ṣùgbọ́n àwa kì í ṣe títa ayé. Nítorí pé kíni, ìdí ni táwọn tí ayé tí wọn ò fi lè mọ̀ wá. So ìjọba ọ̀run, múra láti débẹ̀. Kíyèsára kí ohunkóhun kankan mọ̀ sí ní pàtàgbára láti lè mọ ọkùnrin ìjọba Ọlọ́run. Agbára, okun, ìmísí, ọgbọ́n àti mẹ́tìmí àti ẹni lò tàbí bá Jésù jọba ní ìkẹyìn, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ìwọ lọ́lọ́run òtítọ́, ìwọ lọ́lọ́run òdodo, ìwọ lọ́lọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró dè ọ́ lẹ́nu mi. Ayérayé, ìwọ lọ́lọ́run òtítọ́, òtítọ́, ìwọ lọ́lọ́run òdodo, òdodo, ìwọ lọ́lọ́run àdánimọ̀ gbàgbé. Mò ń ké o, ìyìn dúró dè ọ́ lẹ́nu mi. Ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo, ìwọ lọ́lọ́run òtítọ́, asọ̀rọ̀ mọ́ tàṣe, ìwọ lọ́lọ́run òdodo ní májẹ̀mú ayọ̀, ìwọ lọ́lọ́run àdánimọ̀ gbàgbé. Ìwọ tó ń pa májẹ̀mú mọ́, ìyìn dúró dè ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi.
Àmín.
Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mẹ́ta nínú ọ̀kan, àtàwa tá wà níbí àti gbogbo àti mọ́ gbogbo àti wọ́n wò wá, apanupọ̀, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, a dá gbogbo ìpadà sọ́dọ̀ rẹ̀, nítorí pé ìwọ nìkan ló tọ́ sí, ìwọ ni kì í pé ògo rẹ̀ tí kì í fi hàn pé aṣọ gbogbo ṣe gba ọpẹ́ àti ìyìn.
Àmín.
Títí ayé láwọn mọ yìn ọ́, láwọn gbé orúkọ rẹ̀ ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró. Ìyìn ọjọ́ méjì tó parí oṣù, ìyìn ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù, ìtí òní jáde àkọ́nà ní orúkọ Jésù, ó ṣílẹ̀kùn ògo fún wa, ó ṣí àwọn ọ̀run bùkún fún wa, ó ṣí àwọn ìgbéga ìṣelógo fún wa. Àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, gbogbo agbára tó fi jẹ́ ọ̀run, àní ó kó gbogbo nǹkan ọjọ́ pọ̀ wá padà fún wa, ó kó wa jọ padà, ayé wo tó rárun mọ́. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ ọjọ́ pípẹ́ ní àìdá ti gbèsè tó ti sọnù bóyá àní gbogbo ọ̀tẹ̀ wọ̀ lọ́wọ́ padà, tẹ̀lé-tẹ̀lé ọdún wà lọ́wọ́ padà. Bẹ́ẹ̀ ni àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìbùkún àìnípẹ̀kun ni àní tó sọ pé òun ti fún wa ní orúkọ Jésù Kristi, ọ̀yá ọbẹ̀ sì di lílò fún wa nínú ayọ̀, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀ àmì ọbẹ̀ sì di lílò fún wa. Ẹnikẹ́ni ò sì ní agbára àti lè gbà sọnù kúrò lọ́wọ́ wa mọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní ìjọba ọ̀run kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Agbára, okun, ẹ̀mọ́ ìmísí tá a nílò láti lè jàjà ìjọba ọ̀run, ó yọ̀ǹda rẹ̀ fún wa pátá. Gbogbo ògo sì máa jẹ́ tiẹ̀ títí láyé àìnípẹ̀kun ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo, ògo, ògo.